Àjò ayé ẹni lọ́jọ́ kan. O lè fare sínú ayé ẹni lọ́jọ́ kan. Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan.
Ọlọ́run,
O lè fabi sínú ayé
owó ní ìjákulẹ̀ lọ́tùn lósì báyìí. Ó mo tún fẹ́ wáṣẹ́ lọ ládùúgbò gbogbo ibikíbi. Ládùúgbò gbogbo ibi tí mo ti wáṣẹ́ lọ tí mo tún rò pé tí n bá débì báyìí kò sí ni wọ́n máa gbà mí. Ọlọ́run ṣàánú mi. Ṣàánú mi.
Alólè Abọ́láńlé.
Ah.
Jọ́ nítorí Ọlọ́run. Èló ló níná tí agbára ń gùn ẹ̀ báyìí? No, sọ fún mi now. Ṣé o rò bí mi jọ àwọn obìnrin tẹ́gbẹ́ tó bá ti rówó báyìí nǹkan tó ń ṣe wọ́n tán? Tẹ́ bá ti ń tẹ ìka, tẹ́ ti fi plus gbáǹdì báyìí, ìka kan wọ̀nyí jìmọ̀. Ṣórí láyé ẹ̀ tó bá tún wá mi débí báyìí, tó bá tún wá mi wá tó ń bá mi sọ nonsense, mo máa yẹ̀yẹ́ ẹ̀ ni. Get out of here! Kó kúrò bí báyìí kí n tó pariwo lè lé ẹ lórí. Ó kó sí China, ó kó sí Nike. Sorry for yourself.
Ayé fàmílétè kí tútá, ayé alágàtà. Má ṣe falafolo. Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan. O lè fare sínú ayé ẹni lọ́jọ́ kan. Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan. O lè fabi sínú ayé ẹni lọ́jọ́ kan. Ire.
Mídé, kí lọmọkùnrin yẹn ṣe fún ẹ tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sọmọ yẹn? Ẹ́
Ṣé ìwọ rí pé igi mú jìnnà sílé? Èmi sí bọ̀bọ̀ yẹn.
jọ má bínú, ta ni ẹ? Kí ló já mọ́? Kí ni ẹ gangan? Ìwọ sí yẹn, ṣé ìwọ ò mọ̀ pé lówó lọ́wọ́ ni?
Tó bá lówó lọ́wọ́ ńkọ́? Nítorí lówó lọ́wọ́ ni kí n fẹ́ ẹgbẹ́ àbúrò mi.
Ni kò fẹ́ gbé àbúrò ẹ̀. Jọ má bínú, ta ni ẹ? Kí ló já mọ́ gangan nu ayé? Ṣé tó bá pe mi dé, o ò dẹ̀ tún jẹ́ Martins débi tó máa wò pé ìyàwó àfíìsì ọwọ́ nìyẹn? Cause me understand tó kàn gbéraga. Ṣé ìwọ mọ̀ pé lówó lọ́wọ́ ni? Jọ ìwọ tó ń sọ pé igi mú kan jìnnà sórí, èlò ló wà lákàntì, èlò ló ní?
Nítorí olówó lọ́wọ́ mi ní fẹ́ ẹgbẹ́ àbúrò mi.
Ẹ wọ́n ń ṣe dáadáa. Age is just a number. Ó kàn wá opportuned ní ó fi ṣáájú ẹ̀ wáyé náà. Wo, jẹ́ kí n sọ nǹkan fún ẹ̀mí dé, ó jẹ́ fi ọ̀rọ̀ ti tèmi ṣàwòkọ́ṣe, kó o fọ̀rọ̀ tèmi ṣàríkọ́gbọ́n, kó jára ẹ. Ṣé o mọ̀ wípé àpà kan, ẹnìkan tí ò mọ ibi tí èèyàn kan náwó sí dìndìnrín kan ló gba bíbá fún mi. Mídé jọ, ṣé mo fẹ́? Ṣé mo fẹ́? Ó jẹ́ má parọ́ tán rẹ̀ jẹ́, kó tètè embrace òtítọ́ ọ̀rọ̀, kó wá kan ṣe kan.
Ṣé wọ́n ń sọ fún mi pé kí n fi Adé sílẹ̀ ní báyìí?
Èké ní gbogbo ọ̀rọ̀ tí mo sọ, mo ní pé so kó o fàdé sílẹ̀, tó bá ti wá fàdé sílẹ̀ báyìí ló ṣe. Ṣé mo tiẹ̀ dárúkọ adé rárá? Àtàdé o, àtayọ̀ ẹ o, àtìfẹ́ o, mi ò ní kó fi sílẹ̀. Nǹkan tí mò ń sọ fún ẹ ni pé jẹ́ kí bọ̀bọ́ yìí máa bẹ maintain lifestyle ẹ̀ pending the time tí adé ẹ̀ àbífẹ́ tó fi máa wà òkè, tó bá dẹ̀ ti wà òkè, wá dẹ̀ ṣí sílẹ̀. Bí ṣé wà láwa ń bẹ́ ni.
Irú ìmọ̀ràn wo ló ń fún mi yẹn gan-an mi? Ah!
Ìmọ̀ràn gidi, ìmọ̀ràn tó máa túnlé ayé ẹ̀ ṣe, ìmọ̀ràn tó máa jẹ́ kó máa fi owó ra wíìgì tí ń ṣe pé wà kó máa di ọba all the time, kó ń ṣe pé o fẹ́ maintain natural beauty kankan, o broke ni. Torí tádé ẹ̀gbọ́n bá ra opportunity kankan, òun gan máa embrace ẹ̀. Ìmọ̀ràn gidi ni mo fún ẹ, kó máa wò pé kinní kan.
Oh, mi appreciate nǹkan tó ń sọ. Má kọ́ mi ní kọ̀ọ̀kan, mi like ẹ̀.
Ìkọ̀kúkọ̀ ni mò ń kọ́ ẹ. Wàá broke láyé ẹ, wọ́n máa gbọ́ lọ́run, gbogbo ẹgbẹ́ àmàràn wàá máa di ọba ni mo sọ bẹ́ẹ̀ fún. Ẹ káàbọ̀ mà, ẹ kú àtàárọ̀ mà.
Ká ló ń kí ilé yìí sìn? Jọ, ọmọ mi ńkọ́?
Ẹ
Ọmọ mi ńkọ́? Ọmọ mi òun dà?
ọmọ yín wọ́n wà nílé.
Ẹ
Ẹ wo, lágbà tó ti dé báyìí, wọn ò jáde.
kò jáde rárá.
Wọ́n wà nílé. Ẹ wọ, ẹ jọ, kí ni kí bá yín, kí ni kí bá yín ṣe?
Ẹ ṣeun, mi ò jẹun. Owó tẹ̀ ń jí mi ó ti pọ̀ ju, ebi ò pa mí.
Àwọn olówó ṣá, kéèyàn lówó kó àìjẹun sípò.
Onírọ̀sùn òrùn burúkú ohun tó wọ́n gbogbo kí ọ̀sùn wípé ó máa mu ògì ògì gbígbóná nínú òrùn burúkú.
Fọlábí, kí ló ṣe ẹ́?
Mo wá òkè mà.
Ó wà òkè.
Bẹ́ẹ̀ ni mà.
Ìwọ nìkan wá dá jókòó sínú ilé.
Kò sí kankan mà. Mo ti ẹ̀ meditate nínú ilé ni mà. Kò sí kankan.
Are you sure you are okay?
Yes, I'm fine.
Mo discover pé owó tí mo kó sínú ilé, mi ì bá owó yẹn ń bẹ̀ mọ́. Ṣé kìí ṣe ìwọ ló kówó mi?
Mọ̀mí, èmi kọ́ mo jí yín lówó. Ẹ̀yin náà mọ̀ pé tí bá need anything, máa sọ fún yín náà. Kì í ṣe pé kí n lọ máa jí yín lówó. Kò possible.
I thought as much. Mo ní kò lè ever jẹ́wọ́ pé tó bá nídìí nǹkan kan, ó máa sọ fún mi. Ìtumọ̀ ẹ̀ ni pé ó lè ti wà nínú ilé yìí nìyẹn o. Àbí wàá ní kí ni mo sọ?
Kí èrè bẹ́ẹ̀ mà.
Anyways, ṣo ṣá wà okay?
Mọ́mí, mo wà okay.
Okay, mo ti gbọ́. Okay. Ìwọ tó bá ti dé sí ti rúùmù àárí. Okay. Àwa tá à ń gbénu ilé, àjù báyìí lọ. Owó ìṣá lè mú rẹ̀ tí kì bá ṣe pé nìkan mú.
Ẹ ọ̀gá, ẹ madam, ṣé ẹ rí orin tẹkọ̀ọ́ lẹ́ẹ̀kan yẹn? Kọ́lẹ́tì ló kọ́. Kọ́lá ló kọ́ Kọ́lẹ́tì.
Pé kí ni?
Tí owó àwọn ẹni kan lè dúró ọkùnrin tí kò sábà wà bẹ̀rẹ̀ ló kọ.
Ẹ wo ẹ wo, gbogbo nǹkan ló máa ń ṣe o. Èmi ò ń ṣe olè o. Mi ì jalè rí bí ṣe wà yìí. Ìran mi ò dẹ̀ jalè rí débi pé mi gangan wọ́n á sọ pé mo fẹ́ jalè. Kí ni fò lè ṣe láyé tí mo wá? Kí ni fò lè ṣe?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ̀yin lè máa ń wọlé tì mí jù. Ẹ̀yin lè ń wọnú mi. Ẹ̀yin lè ń wà ní kitchen. Ṣé ó lè pẹ́ ẹ̀yin lè jí mi lówó?
Bẹ́ẹ̀ni, ẹ parọ́ madam, orí ẹni iṣẹ́ àjálè ilẹ̀ ẹ̀dẹ̀ ni. Àwọn náà ń gbé lórí 24/7 ẹnu géètì tẹ̀ fi mí sí ibẹ̀ ni mo tó ti máa ń gbà ibi tí mo máa dé ní ìdílé ẹ̀gbọ́n rí bó ṣe rí, mi ò mọ̀ bó ṣe rí. Tí nǹkan yín bá wá sọnù, ẹ bì kúkú lè àwọn ibi tó wọ yín wà. Èmi kọ́, mi ò wó yín ò mi ò.
Objection, my lord. Ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ tọrọ kí nìkan lọ́wọ́ yín. Ẹ bá lè fún mi láyè kí n tọrọ, ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ tọrọ kan. Ṣé ẹni kan tí mo lè fẹ́ tọrọ yẹn? Ó yẹ kẹ́ mójútó dáadáa. Ṣé ti yé yín? Ṣé ọ̀gá tí wọ́n bá ti wà níbi iṣẹ́ kan tó lọ́dún kan, tó lọ́dún méjì, tó ti lọ́dún mẹ́ta, ó yẹ kó gba promotion?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ọ̀gá wa. Madam, ẹ jọ̀ọ́ bá mi fún Kọ́dí, ẹ bá mi fún ní promotion látẹnu géètì, kó máa ṣọ́ géètì, kó lè máa ṣọ́ ẹnu ọ̀nà kíṣìnì mọ́ ẹnu ọ̀nà yàrá. Ṣó ti yé nísìnyí? Torí ẹ̀mí bí ṣe wà yìí, abomination ni wọ́n ń jáde níran mi o, mi ì lè jáde rí o.
Ó mọ nǹkan tó ẹ fẹ́ ṣe. Ẹ lọ bọ́ ọ̀wẹ̀ ẹni kọ́ máa jáde kí wọ́n sọ lékè. Ṣé ti gbọ́? Pẹ̀pẹ́ ìmọ̀ tó ń ṣe.
Ó ti tó. Ẹjọ́ tẹ̀ ń ròyìn ti jù. Kó ní mo fẹ́ sọ fún yín ni pé kí lèmi jẹ́ last time tí mo tún máa wá owó mi, ṣé ti gbọ́ mi? Is that clear to you all? Ṣé ti gbọ́?
Àti gbọ́, àti gbọ́. Ṣé a lè máa lọ?
You can.
Ẹ gbọ́, ó ní nǹkan àwọn sọ bẹ́ẹ̀.
You can go ni mo sọ. Ilé àwọn èèyàn ni bí wọ́n ti rí yín.
Ìfẹ́ yìí náà ni kílédé tó fẹ́ fi ìfẹ́ pa mí. Àgàgà tí n bá rán lọ́mọge tó ti lè tàdí wéke.
Ẹ̀gbọ́n,
tó ń gbé súnmọ́ mi tèmi gan ṣe kùrù kẹrẹ. Èmi tí mo lálùjẹ tó lè mọ̀ ọmọ gbàgbé ilé. Ṣé mo máa ń gbàdé mọ́tò bíi pé kí n lùlù yẹn gbẹ́ gbẹgbẹgbẹ. Orí torí ìdúró tiẹ̀ ní pé bó ṣe ń ṣe fàájì fáwa yìí káàánú máa múnú tiẹ̀ náà
Ó ti yé ẹ.
Ṣé ẹ rí pé mi ọ̀dà ẹni tí ó yẹ kẹ́ mọ̀ pé kankan ti ń ṣẹlẹ̀ náà?
Ṣé o langover ni?
Ṣé mo lọ club lánàá ni?
Ara wo ni ẹ̀yin ọmọ olówó lè dá? Ó lè sọ pé òun dáẹ̀tì bí ápù ló jẹ láàárọ̀ yìí pé
Ẹ̀wọ́ ẹ̀gbọ́n kò rí bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n kò rí bẹ́ẹ̀, inú mi ò dùn. Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yìí. Ẹ̀gbọ́n, ṣé ọkùnrin tí obìnrin ò lè fẹ́ wà ni?
Dá padà o. Kò sọkùnrin tí obìnrin ò lè fẹ́ o. Tówó bá ti wà. Bẹ́ẹ̀ ni, ó ti tán.
Ní ọ̀rọ̀ tó ń sọ bí a tí ò bá yẹ bóyá sọ yẹn jẹ́ kí wọ́n á turn it upside down. Ọkùnrin tí obìnrin ò lè fẹ́ wà. Ló wà.
Ẹ̀gbọ́n eléyìí ò kì í ṣọ̀rọ̀ àwàdà, mo bá yín sọ, inú mi ò dùn.
Òun náà mò ń à ń fún ẹ lésì ni. Ọkùnrin tí obìnrin ò lè fẹ́ wà. Ọkùnrin tí ò bá lówó lọ́wọ́, obìnrin ò lè fẹ́.
Ṣé lóòótọ́?
Àwọn kiri, àwọn kòkòrò jóbijóbi. Orúkọ tó bẹ̀rẹ̀ orúkọ wọn ni ó, ẹni tí ó bá ti ní ó nínú, Obìnrin fọkàn sí gan. Àwọn fọkàn sí.
Àti pé ṣé òtún ń gbọ́ yìí? Wọ́n ní olówó ó ṣe kí ni, ó ṣe ohun gbogbo tán. Ṣé o mọ̀ pé àwọn obìnrin tó wà nísìnyí, owó, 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 lẹ́yìn owó kí ló tún kù?
Owó tún ni tó fi jẹ́ tó fi dórí àwọn ìyá wa gan. Kì í ṣe àwọn ti sí nìkan adáyébá ni o. Àwọn ìyá tiwa gan like owó. Tó bá jobìnrin lówó, tó jobìnrin lówó, ẹ́ wá wò pé owó yẹn ò fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ kan pé bí a ó jẹ́ 10,000 kan wá fún 20,000 dáṣẹ̀ tó bá máa jí láàárọ̀ ọjọ́ kẹta àbọ̀jọ́ kẹta lẹ́yìn thank you for the money, ó máa yẹ tó wá béèrè pé 10,000 tó jẹ òun kọ́ ibi tó ń láìkó owó dé. Tó bá ti lówó lọ́wọ́, kò sóbìnrin tó lè fẹ́ láyè sí kó dáa bí Rihanna, bí Tiwa Savage wá fẹ́ tó bá ti ní kàlà kàlà kò lè nira fún wọn. Irú àwọn báyìí la lè máa jẹ ohun tá a bá rí.
Ó ti yé ẹ.
Ohun tí wọ́n bá fẹ́ jẹ ló máa jẹ, ohun tá a bá rí làwọn máa jẹ.
Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí. Ó ti yé ẹ tó bá ti bẹ̀rẹ̀ sí.
Ẹ ṣú ọ.
Owó ni.
Mo pé mi ò lè tún ẹ, mi ò lè tún ẹ o. Owó.
Ẹ tún mọ tí mo nínú mi ò dùn, ẹ ṣáà mọ tí ẹ ń mọ tí kó dáa náà. At least ìdùnnú mi ó yẹ kó jẹ́ ìdùnnú tiyín, àti tínú mi ò bá dẹ̀ dùn náà, ó yẹ kínú yín náà máa dùn.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ló sọ. Ẹni tó bá ń ṣe ó yẹ ká máa jọ ṣí ẹ ni. Àmọ́ nísìnyí inú tiẹ̀ náà tún dùn sí tó bá wà ra irú kíní ilẹ̀ torí pé ìgò yìí pọ̀ lẹ̀.
Tá a dẹ̀ mú.
Kò dáa, kò dáa, oore là ń ṣe.
Ẹ lè mú ilé létà ọ̀kẹ́ kó lọlé, at least nǹkan tó wà nílẹ̀ ìyá ọkọ yanjú ẹ.
Kó dáa máa wo torí pé inú ẹ̀ náà dùn náà ni, òtún á pé inú ẹ̀ dùn ni.
A ti máa balẹ̀ jẹ́.
Ilẹ̀ tí máa bàjẹ́ gan. Mo ṣáà gbọ́ tí ìfà at least ó yẹ kán ti gbé kírètì sẹ́gbọ̀n àmì kán máa bá a kó sí tó bá tún kún kán tó máa.
Ẹ máa mọ tí yín lọ, ẹ má wọrí.
Àmọ́ ẹ̀ka mọ tí lọ.
Ẹ ti dáhùn nǹkan tí mo fẹ́, ẹ ti béèrè nǹkan tí mo fẹ́.
Tá bá lọ mú débì kan, tá bá lọ mú débì kan tó dibi tí wọ́n ti fẹ́ sanwó tó nínú òdùn òdì sí transfer nǹkan. Wọ́n wá jẹ́ ká kọ́ bójú tó wọná kínú tiẹ̀ dùn náà. Tínú tiẹ̀ bá ti dùn, ọtí máa lọ lẹ́nu tiwa.
O tí wàá mọ̀ pé ìdùnnú tiẹ̀ ayọ̀ tiwa máa ní.
Ẹ nà ó yẹ tínú tiẹ̀ bá dùn, ó yá, tínú ẹ̀ bá dùn tó bá rẹ́rìn, tó bá kọ̀ rẹ́rìn fún mi, mo lè ṣẹ́ lóore kí n gba barbecue àbí kí n kọ́ fún mi lásùn. Wọ́n máa fi mú ilé lọ. Ìwọ kọ̀ rẹ́rìn rẹ́rìn, wàá rí pé màá ọ̀dà. Ó yá rẹ́rìn rẹ́rìn, wàá rí pé màá ọ̀dà sí ẹ lọ́rùn.
Inú mi ò tí ì dùn wá, inú mi ò dùn.
A ní kó dára yá, kó jẹ́ kí inú ẹ dùn. Wo mo ti gé.
Ẹ̀gbọ́n ẹ̀ ẹ̀wọ̀ ẹ mọ tí.
Mídé, Mídé, ó ti sú mi. Ó ti sú mi.
Kí ló sú ẹ gangan? Kí ló sú ẹ?
Ìwọ fúnra rẹ mọ̀ pé ó ti ṣe díẹ̀ tí mo ti kúrò ní school, tí mo ti ṣetán, tí mo ti wáṣẹ́ wáṣẹ́ wáṣẹ́. Mo ti kọ application, kọ application, kọ application. Kò sí cyber cafe tó wà ládùúgbò yìí tí wọ́n mọ̀ mí. Lórí gbogbo ẹ̀ pátápátá ni mo ti lọ, tí mo ti lọ send application sí email àwọn companies.
Ṣòro mo mọ̀ pé máa ríṣẹ́. Mo dẹ̀ ní ríṣẹ́ lásán. A very good job. A very, very good job ló máa rí.
Very good job. Ṣé mo gbà tó ti ń sọ yẹn fún mi? No, ṣé mo ti di personal motivator mi? Ojú mọ iye ìgbà tó ti sọ this same line time after time tó ti sọ fún mi.
God's time is the best.
God's time is the best, but ìwọ fúnra rẹ mọ̀ pé ìrètí pípẹ́ kò máa ń ṣọ̀kan láàárẹ̀ mi. You know this.
I know, but God's time is the best.
When is that time going to come? Ìgbà wo ni God's time? Ìgbà wo ló máa dé? Let me know. Bóyá tí n bá ti mọ̀ ìgbà tí God's time yẹn máa dé, bóyá máa farabalẹ̀, máa ní sùúrù, máa lè mark ẹ̀ lórí kàlẹ́ndà pé okay, this is God's time and I'm going to wait. I'm tired.
I don't know, but mo kàn mọ̀ pé ìyanu Olúwa kò kí n ṣú. Please.
Okay, ṣú. I hope so. Mo ti gbọ́.
Please.
Mo ti gbọ́ o.
Please, okay.
Bọ́dá.
Àǹtí.
Ẹ má bínú, tálẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Actually, ẹni tí mo béèrè, mo ti ń pe nọ́mbà ẹ̀ láti àárọ̀ bọ̀, nọ́mbà ẹ̀ wà reachable, òun náà mo ṣe ń try bọ̀, kò wà reachable.
Zobo tútù. Uncle, ẹ need kẹ́ máa parọ́, kí lẹ̀ ń parọ́ fún?
Parọ́ bíi ti báwo? Mi ò parọ́ fún yín.
Ẹ ń parọ́, brọ́dà, láàrin mi àti yín mo mọ̀ pé mi délẹ̀ wá wá. Yín má lanu.
Báwo lẹ ṣe bọ̀?
Báwo mi ṣe ní mọ̀ tẹ́ bá mọ̀ mí mọ̀ yín. Èdè ń sọ pé ẹ ń pe nọ́mbà mi dé kan látàárọ̀, ẹ ń ṣe gbá tí èmi àti yín jọ mọ̀ pé ẹ ní nọ́mbà mi dé lọ́wọ́. Mo dé tí ò fún yín ní nọ́mbà ẹ̀. Sọmọ nọ́mbà wo lẹ̀ ń kọ́ tẹ́ sọ pé kò wá reachable tó ń wà switched off?
You don't need to lie. Èmi mọ bẹ́ẹ̀ ṣe wà lórí ọ̀rọ̀ Mide tó dẹ̀ ń ṣe gàrúgàrú ṣe gbogbo ẹ̀. But anyway, ẹ put mind yín at rest. Ẹ ọ̀dọ̀ mi ni Mide ń gbé. Ṣó dẹ̀ yẹ yín? Mo dẹ̀ lè bá yín bá Mide sọ̀rọ̀ tó máa gbọ́ dáadáa.
Ẹ̀mí ni.
Mo mean ẹ̀. But anyways, má worry. Presently Mide ò sí nínú ilé, but ó lè tẹ̀lé mi kó wá lọ dúró dè nínú ilé. Ọ̀dọ̀ mi ló ń gbé.
Àmì pé kí n tẹ̀lé yín wọlé.
No, mi fi ń ṣoògùn owó, mi ṣe nǹkan kan fún mi pé kẹ́ lè dúró dè Mide sínú ilé.
But ẹ bá insist, and since that many tí mo wá wá náà, so màá ní láti wọlé náà ni. But ẹ bá insist, kò sí problem. Ẹ ṣé gan wa.
Ẹ̀yin lẹ ní mọ́tò yìí.
Bẹ́ẹ̀ ma. Actually, one of my cars.
Cars.
Yes.
Cars.
Yes,
Plural S. Ẹ tẹ̀lé mi.
exactly. Kò sí wàhálà.
Ẹ má worry à, ẹ fi free, mi lè fi ń ṣoògùn.
Bàbá Ṣadé sọ̀rọ̀ tí n bá ti délé.
Okay.
Bí ó máa rí nǹkan kan fún wa.
Ṣé wàhálà tiwa ò ní wá kò tí ní pọ̀ fún Ṣadé báyìí?
Kí báwo ló yín sọ̀rọ̀ báyìí? Pípa Ṣadé bíi ti báwo? Ó mọ̀ wípé òun gan fúnra rẹ̀ mọ̀ pé tó bá ti lè dá fún ẹ báyìí, ó máa kọ̀ òun náà.
Ṣó sọ pé ọ̀rọ̀ wo ti ní máa sú báyìí?
Sú bíi ti báwo? Òun náà máa understand now.
Ó sọ pé máa understand. Àbí torí bẹ́ẹ̀ ṣe jọ jẹ́, òun ló ń rò mọ́ wa lára.
Wo ìwọ máa worry tiẹ̀ ṣùgbọ́n I'll call you, máa pè tí n bá délé.
Okay, ló bá sọ bẹ́ẹ̀. Okay. Take care, okay? Take care.
Yeah, bye.
Bye.
Ohun táwọn máa dalẹ̀ o, ṣàpá owó lè ká ní. Ṣàpá owó lè ká o, ṣàpá owó lè
Ah, jọ́ torí ọlọ́ta ló béèrè.
Ìwọ náà mo béèrè.
Ẹ́ èmi ni ìwọ. Èmi ló pe ìwọ. Èmi ló lo ìwọ fún. Ó ní God àti pé èmi ní ìwọ. Ẹ gbà mí o.
Mide, calm down, calm down, mo ń bá ẹ sọ̀rọ̀. Ìwọ náà mo wá wá síbí báyìí. Wá sí kọ́kọ́ kí mi náà. Please calm down.
Oṣù pé mi dé orúkọ tó sọ mí lọ́jọ́ súnà mi. Ẹ gbà mí tó o bá jáde níbi by missing kí tó la ojú mi. Ìwọ pè mí lórúkọ. Ó wà lẹ́wọ̀n.
Mide, Mide, Mide. Kó jókòó. Jẹ́ ká wọlé lọ sọ̀rọ̀. Àfọlábí, à ń padà.
Kí ni jẹ́ kó jáde nínú ilé? Ó tún ní ká máa ṣe lọ ṣàánú mi.
Mide, kí ló ń ṣe ẹ́ náà? Ifá wọlé tó ẹ wá ò kó mọ́ra. Ẹni tí Ifá ò bá tọ́ sí ló máa ń pè lára. Kí ló ń ṣe ẹ́ náà? Lè bẹ̀rẹ̀ sí ní rojú, lè bẹ̀rẹ̀ sí ní jágbe mọ́mọ́ lọ́mọ bẹ́ẹ̀.
Ìfàwèrè nìyẹn. Ìfàwèrè ni bọ̀bọ́ yẹn fẹ́. Wo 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 fún mi sílẹ̀.
Ó kì í fi ẹ́ sílẹ̀. Ṣó rí pé ọmọ yẹn lówó lọ́wọ́ ni? Ṣó rí pé ó kárì ni?
Ìgbà yẹn wá ń kọ́. Pàtó kárì nǹkan. Kí ni kí n wá ṣe sí? Mo ní mi ò fẹ́ nǹkan, mi ò fẹ́ ni.
O ò fẹ́ nǹkan. O ò fẹ́ ni. Kò bá àna ọrùn ẹ̀yẹn kò máa ṣáná bí kójú ẹ̀ fọ́. Ṣó mọ iye karat gold tó wà lọ́rùn bọ̀bọ́ yẹn? 18 karat kẹ̀yẹ́ jù ló dà pé bí 45 karat.
Kò sí 45 karat.
Mo exaggerating. Ìyẹn ńkọ́?
Bí ṣe máa ṣe náà nìyẹn,
18 karat gold. Òrọ́rùn mi ni òrí pàǹpà ni. Kí ló ń ṣe ẹ náà? Wọ́n ti ṣe fílẹ̀ yìí, wọ́n máa fi ṣe lifestyle ẹ̀ pending the time tí ìwọ àti Adé tẹ́fíjọ́ máa wá òkè. Kí ló ń ṣe ẹ náà? Ṣó mọ̀ pé Yorùbá sọ wípé owó tí ọmọ kékeré bá kọ́kọ́ rí, àkàrà ló fi máa ń jẹ. Ìwọ ni àkàrà tí bọ̀bọ̀ ìfẹ́ fowó ẹ̀ jẹ nìyẹn. Kí ló ń ṣe ẹ́?
Ìjẹkújẹ ló fẹ́ jẹ yẹn.
Tó bá jẹjẹkújẹ, tó bá ní constipation, tó bá ní diarrhea, ó lè ní heartburn àbí kó ní food poison. Fílẹ̀ ó máa lo antacid, fílẹ̀ ó máa wà okay, kò complain fún ẹ. At least wọ́n ṣàfi máa gbó lọ́wọ́ ẹ pending the time. Àmì ní kò dé tẹ̀, mi ò ní pé bóyá kò tẹ́ ìdí ẹlẹ́fọ̀. Àìmọye àwọn ọkùnrin tó ń ṣèyàn lórí tí wọn ò rí kọ́lọ̀ pàǹtì èèyàn rí, wọn ò tiẹ̀ rí cleavage èèyàn gan rí, wọ́n dẹ̀ ń ṣe dáadáa fún yàn. So o mọ̀ bóyá oore lélẹ̀ wá kó mọ́ra ni. Jésù kò rè dá sílẹ̀ òhe, kí ló fẹ́ he? Mi ní kí tó bá jẹ́ pé lè ló ń ba ìlẹ́rù, kò sí nǹkan kan tó máa jẹ́ ìwọ ló máa mọ̀ bó ṣe máa play game ẹ̀. Tí o ti ń try láti comprehend àbí? Ẹ́ ṣó ti gbà?
Kò ṣáà sí ní ilé ìbẹ̀.
Kò sí ń bẹ́ẹ̀, ìwọ ló máa mọ bó ṣe máa play game ẹ̀. Tó bá ti lọ ń sìn wá sọ fún pé o ti gbọ́, wá dẹ̀ smile. Ṣé bó ojú lọ? Òun náà ọmọdé ni. Ẹ lọ gbọ́ àgbà fún náà.
Okay.
O ti gbọ́? Bá ti débẹ̀ kò smile.
Má lọ embarrass me. Afọlábí, kó jókòó. Èyí tó smile yìí ṣẹ̀ṣẹ̀ pọ̀ tí.
Mi ò bínú rárá. Àwọn àgbà pa wí pé àgbà tí ò bá bínú, òun lọmọ ẹ̀ ń gbọ́. So mo ní láti bínú.
Ẹ pẹ̀lẹ́, di òfagún wa. Òun kò dẹ̀ wá máa wọ̀ ṣùgbọ́n pé àwọn obìnrin la máa fẹ́ fi sí pé ká ṣàkọ. Ó normal, a máa fẹ́ ń ṣe gàràgàràgàrà. Nǹkan táwọn náà bá ti wà tó available jù fẹ́ ọkùnrin máa fi pé bóyá cheap àbí nǹkan kan. Òun náà ní pé kóun náà fàkọsílẹ̀ bọ́ iye ẹ ti pọ̀ jù. Ó ti já everything. So, jọ̀ọ́ Ọlọ́run, má bínú.
You don't understand though. Just because I love her and I'm worried about her. That's just it.
I know, No you do. Surprise, surprise.
What is it?
Àwọn mọ́mì wa tán pariwo tán sí. Àwọn mọ́mì wa ti padà gbọ́, wọ́n ti sọ pé yes.
Are you sure? Are you sure?
I kid you not.
Really?
Yes.
Omi ìdí ẹni dé ti gbà láti jẹ́ ìyàwó mi.
Àbí ṣé mo parọ́?
Fún nǹkan tó wá ṣe yìí, I will surprise you. Má bínú pé nǹkan tí mo fẹ́ fún ẹ ó kéré. 100.
Ah! Àǹtí, ẹ̀yin tẹ́ pariwo tán sí bẹ́ẹ̀ ṣe bí ẹ̀rọ lọ́gì. Ẹ máa rọra ṣá o. Ẹ jẹ́ kí àwa ká excuse yín àṣà alárinà. Ká kàn ṣàdúrà fún yín pé ẹ máa pẹ́ fúnra yín. Ẹ jẹ́ kí èmi wà báyìí. Ẹ dìde kẹ́ súnmọ́ bébí yín. Kí èmi dẹ́ kojú báyìí. Ẹ máa pẹ́ fúnra yín.
Mide, I'm really in love with you. Ever since I've seen my eyes on you, I've not been myself. I love you.
So nice.
I just want to be with you. Are you sure? For real? Báwo ṣe fẹ́ mọ̀ bó ti lọ? At least maybe a kiss or a peck or anything. Is that the best you can give to me?
Ah! Jésù.
Àná mi, èmi ti fẹ́ máa lọ.
Àná mi. Okay, sir.
Ẹ ní bínú pé nǹkan tí mo fẹ́ fún yín ó kéré.
Ah, no, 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 a máa dójoojúmọ́.
Ẹ bá mi gbàlẹ́.
This thing is heavy.
Mide, I will come to you.
Thank you. God bless.
That is why you.
Bye.
Máa gbọ́mọ tó dáa, máa gbọ́mọ tó dáa, máa gbéṣẹ́ tó jù mí lọ.
Ọlábí ọmọ líle.
Owó mi ló sọ̀rọ̀ owó
Ẹ̀gbọ́n. Ìgbín ẹ̀tẹnumọ́gi ògùn agunye ni wàá gùn lágbọ̀rọ̀ lọ.
Àṣẹbẹ́yìn náà lẹ train mi. Mo fi jọ yín náà.
Ọmọ olówó ṣe gbogbo tán ni o.
Àforíṣi ló máa pa tálíkà. Àwa tá a train ẹ̀gàn tí wàá ń gbóná jù àwa lọ.
Ọlọ.
O ti ń gbóná, o ti ń yeruku. Ẹ ó dẹ̀ mọ̀ pé olórin kan ló sọ pé puff puff and pass ló yẹ ká fi ṣe.
Ẹ̀gbọ́n.
Ìfà tí wọ́n ń fà, ìfà tó pé nǹkan tá àgọ́ fi ń gbóná gan, ó ti gbà mọ́ wa lára. Bó ṣe ń yọ lára wa, bó ṣe ń àwa la kọ́ ẹ̀, àwa la train ẹ̀ náà. Bá ṣe ń gbóná kò wáyé kó wá gbogbo nǹkan tá náà fi ń gbóná, tá fi ń gbóná nù street, kò wáyé kó gba gbogbo gbígbóná ẹ̀ lára wa. Ẹ ìgbín ẹ̀ tẹnumọ́gi ó dẹ̀ kún.
Ó já wèrè gan-an. Wẹ́ ọtí ló lówó ṣe gbogbo tán náà.
Ẹ àforítì ló máa pa ìwọ tálákà.
Ti yẹ.
Ẹ̀gbọ́n, ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ sọ, ẹlẹ́yin lẹ train mi. Ṣé ẹ fẹ́ kí n mọ̀ ju yín lọ ni?
Àwọn olè lè mọ̀ ju owó lọ. Àkọ́ tí àgbà fi jẹ kọ́ àkẹ́kẹ́ ló wà.
Ẹ bò owó wà ńlẹ̀ náà. Owó lọkọ obìnrin, iṣẹ́ mọ̀ ni.
Ọmọ líle,
Owó lọkọ obìnrin.
Ọwọ́ ẹ̀ sán lórí o.
ọmọ líle ibi tó mọ́rọ̀ yẹn lọ.
Ó fẹ́ fowó láìdí wá.
Ó dẹ̀
Bọ́ ó já wèrè gan-an.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o gbọ́ pé bọ̀bọ́ yìí ó tún ti ń kẹnu sí ọmọ Midé yẹn ṣá?
mi dé.
Midé kan náà.
Ẹ bá mi
Jẹ́rìí.
mo kọ́kọ́ fi ọ̀rọ̀ yẹn mọ́.
Ẹ mọ tí ọtí wà, ẹ má worry, ẹ má worry.
Tọ́jú ara ẹ ni. Ó yẹ.
Tí lè bá tó a máa gbà mí.
Bá ń
Wò tọ́jú ara ẹ.
gbọ́, ó ti ń dé ọ̀dọ̀ mi dé.
Wàhálà ẹ̀.
Ṣé wàá rí mi dé tẹ́ sọ yẹn gangan gangan gangan? Ṣé rí mi dé yẹn mo like ẹ gan. Mo fẹ́ fẹ́ sílé ni. Ṣé ìrọ́ ọmọ yẹn ni? Ó níwájú ó lẹ́yìn. Mo fẹ́ fẹ́ sílé ni, mo like ẹ gan.
Láìkẹ́ mọ̀ kó mọ̀ nǹkan tó dáa, kí ni ìyè tó ń pa?
Ọwọ́ ẹ̀ ya wèrè, ó ti wọ ọmọ ọlọ́mọ.
Olówó ń sọ̀rọ̀, ó sọ pé ó láì díà. Tí wọ́n lè fẹ́ mi dé, yóò lówó tó fẹ́ ná ni.
Owó ẹ̀ máa pa ọmọ yìí.
Owó lobìnrin mọ̀, má wọrí. Àbúrò wa, tó wá yẹ pé bó ṣe máa ń jẹ àwọn ọmọ tàtẹ̀yìn wa náà ló fẹ́ ṣe fún mi dé.
Ẹ̀gbọ́n.
Àwọn pé iná máa ti kọ̀ fẹ́ ọ̀pẹ iná lẹ́nu lẹ́wọ̀ kan. Gbogbo máa tó sáà kó fẹ́ gbé sílé ló máa fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ó lágbára díẹ̀. Ẹbí dín yẹn ò rí pé lẹ́wọ̀ ẹ̀ wúwo díẹ̀ jù lẹ́wọ̀ ẹ̀ lọ ni. Àbí kò ní dá kó lọ gbé ẹntẹ́nu ò ní ká kó lọ gbé sílé.
Ẹ̀gbọ́n, kí lẹ̀ ń sọ? Ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ? Ṣé ẹni tó ń gba salary 30,000, 20,000 ló fẹ́ máa fẹ́rù ọmọ yẹn? Kò possible now.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ọ̀gbẹ́ni, ṣé o mọ ọkọ tí màá sọ fún ẹ? Mi ò lè parọ́ tán ẹ o, mo máa advice ẹ. Ṣé o rí Mide yẹn? Ah, má lọ fà á. Àtàrí àjànàkú ni o, kì í ṣẹrù ọmọdé.
Ah, ẹ̀rọ ọmọdé tèmi ni o. Ah, mo ti gbélé o, mo sọ fún yín o.
Bárẹ̀bárẹ̀, ṣé ó máa dáa kó wà nílé? Ẹ́ kí wà tí Mide jọ wà nílé kó máa sọ pé daddy is coming, kí Mide máa di daddy, kí wọ́n máa di mummy, àbí kó máa gbé sùúrù kó máa gbé rù sórí.
It's love now. Ah, ó yẹ kẹ́ mọ̀, kò sí kan tẹ́yìn ò lè ṣe torí ìfẹ́. Ah, it's love.
I go love o.
Ok, kí n bẹ parí ẹ̀.
Ó ti sú mi.
Ìgbà tí mo ti o fẹ́ máa fowó làdúrà ẹ̀ ṣùgbọ́n pé òṣìṣẹ́ tó fẹ́ tẹ́ nìyẹn. Sórí bóyá bẹ̀rẹ̀ yẹn, mo like ẹ̀, o bẹ̀rẹ̀ dáadáa, o bẹ̀rẹ̀ dáadáa pé yẹn o fẹ́ fún ládàá gẹ́gẹ́ bí àbúrò wa ládùúgbò. Ọ̀gbà tó tún wá sọ pé yẹn kì í pé kó má torí pé ọtí tó ń rà fún wọ kò lè fún ládùúgbà ẹ̀, kó má rí pé bí a torí nǹkan tó ń jẹ, kí ló mí pẹ̀lú yẹn?
Ó tiẹ̀ ti sọ pé it's love.
Wo àbúrò wa, á dá fún ẹ, kò ní ṣìṣe. Máa ṣiṣẹ́ máa ṣàmì, ò ní ṣìṣe, ò ní ṣílẹ̀tẹ̀, ò ní ṣìjẹ, ò wá ní gbégun léegun, egun léegun ló wọ̀sì jù fọmọkùnrin.
Àmín. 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 Ẹ̀gbọ́n, àdúrà tí ń pọ̀ jù, kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run.
Tọmọkùnrin bá ti gbégun léegun, wàá máa jẹun, wàá dẹ̀ máa gbẹ, wàá máa wáṣọ, aṣọ ò ní yọ lára ẹ̀.
Ah, ẹ̀yin náà ẹ wò mí dé, ṣé yẹn jọ egun lójú yín? Ó lẹ́ran lára.
Ha!
Ẹ wo wájú, ẹ wo ẹ̀yìn.
Ha! Ha!
Nǹkan yẹn gangan sórí ọmọ yẹn kì í ṣe ọmọ ẹ̀, sórí ọmọ yẹn wéyìí wá yẹn, tọmọ yẹn bá step up game ẹ̀, tó change game ẹ̀, tó lọ pàdé set àwọn ọ̀rẹ́ kan, tó lọ pàdé set àwọn àríkẹ́, táwọn yẹn bá mú dé Lẹ́kì, ọmọ tí wọ́n yẹn, àwọn fúbọ́là la máa fẹ́, àwọn olórin.
Ṣé ẹ tún fẹ́ gbọ́? Mo ń gbé lọ Dubai. Ṣé ẹ tún fẹ́ gbọ́?
Ẹ ti bá dé bẹ́ẹ̀,
Mo ṣe ra iPhone 15 fún.
ẹ ti
Ha!
Mo ní mo nífẹ̀ẹ́ yíyan, ó yẹ kẹ́ mọ̀.
lágbọ̀rọ̀ Ọlọ́run, ìgbéyàwó yẹn ò ní túká.
Àmì nǹkan tó yẹ kẹ́ sọ gangan nìyẹn.
Mo ti sọ báyìí gan, ṣé kò late?
Nǹkan tó yẹ kẹ́ sọ gangan nìyẹn.
Ṣé kò late?
Kò tí late. Ah, nǹkan tó yẹ kẹ́ sọ gangan.
Dà fún ẹ. Kò fi gap sáàrin wa.
No, ah, obìnrin ò lè fàjà láàárín èmi àti ẹ̀yin ẹ̀gbọ́n.
Bó ṣe love mi tẹ́lẹ̀ mo ṣe love mi bẹ́ẹ̀. Dà fún ẹ, alálùbáríkà.
Ah, obìnrin ò lè fàjà láàárín èmi
Ọmọ ọgbọ́n lọmọdé.
Bọ̀bọ̀, ní sùúrù, bá ọmọ yìí sòótọ́ ọ̀rọ̀.
obìnrin ò lè fàjà láàárín. Ẹ ní sùúrù, mi kì í ṣe ọmọdé mọ́. Mo mọ nǹkan tèmi náà fẹ́.
Bẹ́ẹ̀ ni mo ń sọ fún orí tiẹ̀ yóò pé.
Ẹ̀wọ̀, ẹ má jà, ẹ má jà nítorí tèmi. Ọtí wà lẹ́ẹ̀ mọtí. Ṣé ọ̀rọ̀ mi dé?
Ó ti lọ wo ìyàwó ẹ̀ ní ìlú wa ẹ̀.
Ìyàwó mi nìyẹn. Ah, ẹ wo, àìtí kò falẹ̀, àìtí kò falẹ̀ ìfà sì ń ṣe.
Òótọ́ ọ̀rọ̀ máa.
Òun ló pè mí o.
Èmi dẹ̀ support marriage
Máa jayé orí mi, máa gbọ́mọ tó dáa, máa gbọ́mọ tó dáa, máa gbéṣẹ́ tó jù mí lọ.
Òun ló pè mí o. Èmi ó dẹ̀ pé nǹkan ti yó.
Hello babe.
Báwo ni ṣe wà pa?
Mi ò wà pa o.
Ah, kí ló ṣẹlẹ̀?
Mo ní ìdánwò ni. Mo ní ìdánwò.
Ah, babe, mo ti sọ fún ẹ pé má máa ṣe torí owó kò ní pé ò wà pamọ́ náà. Ah,
Ẹ ṣé kí n wá parọ́ ni? Mi ò wà pa náà.
ẹ mi ò ní kó o parọ́ fún mi bọ̀, kì í ṣe pé kò ní pé ò wà pa torí owó. Ó yẹ kó mọ̀ pé owó ò kì í ṣe problem mi náà. But before, báwo la ṣe fẹ́ ríra? Babe, mo miss ẹ now.
Ah, pé mo ṣe ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀ owó, òun béèrè pọ́jọ́ wo la máa ríra. Ah, owó ò dẹ̀ ṣì dá mi lóhùn náà, ó ti ń book appointment ká ríra.
Ẹ o ṣáà mọ̀ pé èmi náà kì í ṣe transfer. Mo mọ̀ pé tí n bá fẹ́ rí ẹ náà, máa ní láti fún ẹ cash. I no dey do transfer now, you should know that.
Ah, mo mi mọ bó ṣe máa get owó yẹn sí mi, mo really need ẹ̀. A máa ríra weekend, má worry.
Ẹ tiẹ̀ ní sùúrù, bí èlò lówó tó tiẹ̀ nídìí náà?
Bí 50,000.
50,000. Ní sùúrù, jẹ́ kí n bóyá cash wà lọ́wọ́ mi ó máa tó. Ah, babe, cash tó wà lọ́wọ́ mi ò lè tó. Ṣé ọ̀la ò pẹ́ jù?
Kò pẹ́ jù rárá, kò pẹ́ jù. Ọ̀la wà okay.
O sure? Má worry, ní àárọ̀ kùtùkùtù ọ̀la èmi lọ́wọ́ kọ́ máa jí rí, màá wá fún ẹ lówó yẹn. I love you too. Àṣé ò ní peck mi ni? Mm, thank you, baby.
Kí ló sọ?
Mi ò ní máa jírí lọ́la.
Kí ni mo sọ fún ẹ? Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ dàbí èèyàn tó fẹ́ jẹun nínú àpáta ni. O ò rí inú àké rárá rárá rárá.
Ah, ga o. Àmọ́ nǹkan kan ń bá fún mi ṣá.
Kí ni?
Bọ̀bọ́ yìí tó máa ń sọ pé òun kì í ṣe transfer àfi cash, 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 cash. Ṣé kò ṣe pé ó ń jalè ṣá?
Bóyá ń jalè. Tó bá wá ń jalè, kí nìyẹn gbà kan wà?
Ṣebí òun ló ń jalè, ìwọ kọ́ ló ń jalè. Títí wá ní kó ti kówó fún ẹ, kí wá ló kàn wá?
Tó bá lọ fa gbùrùgbùrù, á fa gbòòrò.
Ẹ ó wù gbùrù kó fagbó ni, tí gbó náà bá dé useless, tí ò bá ní ṣe ṣe kó tẹ̀lé gbùrù náà. Kí ló kàn wá ń bẹ̀? Àní pé kó ti máa mú wá. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Kọ́lọ́pàá gan dé lọ́la kan fẹ́ kó, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ṣé wọ́n ló jalè ni? And the best part of it ni pé kò kí ń fún ẹ ní transfer, cash ló máa ń fún ẹ.
Cash, orúkọ mi ò sí nínú.
Kò sí lára beneficiary débi tó máa wà lára transaction history. Jẹ́ n wá sọ nǹkan fún ẹ. Ẹni tó gọ̀, òun ló ń gbégun nù. Ẹni tó gbọ́n, òun ló ń gbowó orí ẹ̀. Kó máa jalè lọ kí wọ́n ti máa gbowó, kó ti máa flẹ́ńjọ.
Ṣadé.
Ọ̀dájú ló bí owó. Ah, good girl no dey pay.
E no dey pay o.
Àpapọ̀ gentle lásán wá. Wèrè náà tún máa padà ṣe mọ́ ẹ. Wo.
Ṣètò báyìí. Ah, bros. Ah, mo ti ṣe tán, mo ti ṣe tán, gbogbo ẹ̀ ni mo ti fọ̀, gbogbo inú ẹ̀ gan, gbogbo ẹ̀ pátápátá ni mo ti ṣe. Kọ́kọ́rọ́ wà lọ́wọ́ yín bẹ́ẹ̀. Ẹ wo inú ẹ̀, gbogbo ẹ̀ pátápátá, gbogbo wájú yẹn, orí síìtì yẹn, gbogbo ẹ̀ pátápátá mo ti nù. Gbogbo ẹ̀ ni mo nù, gbogbo kápẹ́ẹ̀tì yẹn mo kó jáde. Iye tẹ́ bá ní náà ni, iye tẹ́ bá ní tẹ́ bá fún wa ni.
Ní láti máa bí ẹgbẹ́ bá manage 5,000 yìí.
Ah, kí n manage 5K.
Ẹ má wọrí ẹ̀ ṣáà.
Ah, ẹ ṣé gan ni sá o, ẹ ṣé gan, ẹ ṣé gan ni sá o. Ọlọ́run máa bá mi gbọ́wọ́ yín sókè o. Gbogbo ìdáwọ́lé yín báyìí ó máa yọrí sí rere ni o. Àkóbá àdábá kò ní jẹ́ ti yín o. Ẹ àkóbá àdábá ẹ nídìí o. Ẹ jẹ́ sáré báyìí kó. Ah, 5K. Yọ̀lọ́ 5K. 5K. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ bẹ́ẹ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ bẹ́ẹ̀. Ọmú dìgbà báyìí. Ẹ ra o, ẹ ra o, ẹ bá, ẹ lọ straight. Kó lọ straight, ó lọ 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 straight. Ẹ ṣé gan ni sá o. Ẹ ṣé gan ni sá o. Ẹ wo ilé ìdí mi tó fún mi ládùúrú owó yìí. Ẹ jọ, ibo ló ti rówó? Tó bá rí bọ̀bọ̀ tí mo sọ̀rọ̀ wá yìí, ọmọ kékeré ni, àmọ́ owó tó wà lọ́wọ́ ẹ̀ ó jọjú rí ẹ lọ.
Èmi ò fẹ́ kó ròyìn àwọn torí mi mọ̀ pé o máa lówó jù báyẹn lọ.
Pàtó rẹ mẹ́. Ọjọ́ ohun tó fẹ́ nírú owó tí ẹni tí mò ń sọ̀rọ̀ nípa yìí. Ìtajì ẹ̀gan ọjọ́ ohun tó fẹ́ ní.
Kí ló tó ń sọ̀rọ̀ báyẹn? Èmi mọ̀ pé kì í ṣọ̀lẹ náà. Mo dẹ̀ mọ̀ wípé o máa lówó tó pọ̀, o máa lówó lọ́wọ́ gidi gan ni.
Kí n wá tètè lówó yẹn. Kásìkò tó lọ, àbí ọmọdún mélòó lèèyàn fẹ́ máa gbádùn owó?
Ṣòrí, ìgbà àti àsìkò títí wa kò ní kọjá wa. Má rọ̀ ọ́ rí, o máa lówó lọ́wọ́. Ṣùgbọ́n I'm by your side, so you don't have a choice ju kó lówó lọ́wọ́ lọ.
Ẹ wò, ẹ ti máa ń jí mi ní owó tipẹ́. Ṣeré èyí tẹ́ ṣe last yìí, tí mi bá rí owó mi, ọlọ́pàá máa kó everybody.
Ah, madam, ẹ wo, ẹ má dá lóhùn o, irọ́ ló pa mọ́ mi o. Èmi àti òjò níjà, àjọ ní kankan, òun dúró láyè tiẹ̀, èmi náà dúró rẹ̀ kọ́ ni ṣé mo bẹ́ẹ̀ fa wàhálà.
Ẹ madam, ẹ̀yin náà ló kẹ́ tó gba ọ̀dọ́. Ogun ìdílé náà nìkan máa má lè bẹ̀ ṣe. Ẹ ṣáà ìwọ̀n kẹ́ tó gbà àwọn ẹ̀rọ kólókó kó ẹ tó gùn.
Ẹjọ́ gbẹnu yín sọ̀hún. Ẹjọ́ ọ̀rọ̀ lè ń bá mi rò. Ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀. Mo mọ̀ pé ní mental dislocation.
Ẹ nà ó.
Ẹni mo mọ̀ pé ní. Wọ́n máa wíru, ẹ máa wíru. Mo ń sọ̀rọ̀ owó mi, ẹ̀ ń sọ nǹkan mi. Kí ilẹ̀ ọ̀la tó mọ́, tí mi bá rí owó mi tẹ́ jí kó, ilẹ̀ agàjọ yìí méjèèjì lọ. Ẹ̀yin àgbọ̀ṣì rádaràda yìí.
Ẹ wò, tẹ́ bá fẹ́ lọ ilé ológun, èmi tẹ̀lé yín lọ. Ní tèmi mi mọ tiwọn, kẹ́mi oníṣègùn ní tèmi ń tẹ̀lé yín lọ. Ọwọ́ mi rè funfun ni ọmọ nífi gbẹjọ. Ibi tó wọ́n bá sùn sí ẹ wà. Èmi mọ kán owó yín mi mọ ti àkókò àmì mi kọ́ ni mo mú wọn.
Ẹ má dá wọn lóhùn ìbúyà.
Àwọn ẹ̀rẹ̀ gbèsè ẹ rówó àbí ẹ gbádùn mi tó. Gẹ́rẹ́ ẹ kúrò ń bíjọ. Àwọn máa ṣe bẹ́ẹ̀ tó ní tó ní skọ́skọ́. Wọ́n bọ́ ṣe ń ṣe rádaràda. Ẹ gbádùn òṣìṣẹ́ nǹkan ẹ lọ́jọ́. Wọ́n máa wíru, wọ́n máa wíru. Àbẹ́ẹ̀ máa gbọ́ funfun kí ni wọ́n sọ, à ń sọ nǹkan máa wọ́n ò lè rádaràda ṣe yìí. Ẹ má fún mi lówó mi. Ẹ gbádùn mi tó láàárọ̀ ọ̀la. Fọlábí, ọkọ mi, láti kékeré tí bàbá ẹ̀ ti kú, òun ni mo ti sọ fúnra mi pé mi ò ní fẹ́ ọkọ kankan nítorí ọlá ìfẹ́ tí mo ní sí ẹ.
Ṣùgbọ́n mi ò fẹ́ kó parọ́ fún mi o.
Parọ́ fún ibi tí báwo?
Fọlábí, tálẹ́ni tó ń jí mi lówó kó?
Mọ́mì. Mọ́mì, mi kọ́ mò ń kó yín lọ́wọ́. Mi kọ́ mò ń jí yín lọ́wọ́, mọ́mì.
Oníwọ̀ kọ́ ló ń jí mi lówó kó. Èmi ò sọ pé ìwọ ló ń jí owó mi. Èmi ò kàn fẹ́ kí ẹni tí ò ṣẹ̀ kó máa jẹ ìyà ẹ̀ṣẹ̀ àìnídìí ni mo ṣe ní o má parọ́ fún mi.
But why, mọ́mì, báwo lẹ ṣe máa fi olè lọ mí? Ẹ̀yin náà mọ̀ pé tí n bá need anything, àbí bóyá mo need owó yín, màá mú ní mi ò lè jìnnà, mi ì mú yín lọ́wọ́.
Ó dáa, ìbí náà sọ bẹ́ẹ̀. Mo náà mo mi ò ń jalè, kò lè jalè láéláé, pé ò lè jí mi lówó. Àmọ́ tẹ́ni tó ń kó mi lówó yìí kò yé mi mọ́.
Mọ́mì, mi kọ́ mo mú yín lọ́wọ́.
Kò lè jẹ́wọ́. Èmi náà ti sọ pé kò lè jẹ́wọ́. Àbí ṣó lè jẹ́wọ́ ni?
Mọ́mì, mi kọ́ mo jí yín lọ́wọ́.
Máa gbọ́mọ tó dáa, máa gbọ́mọ tó dáa, máa gbéṣẹ́ tó jù mí lọ. Owó ọwọ́ mi ló sọ̀rọ̀, owó ni o. Ayé fàmílétè kí n túta, ayé alágàtà. Má ṣe falafolo.
Ìgbà èmi ìta yín bẹ̀.
Ah, ẹ má bínú. Ibi báyìí ni mo wà láti máa mú bẹ́rẹ̀ àtẹ̀wá wa.
Mo fẹ́ sáré fọ mọ́tò yìí, mo dẹ̀ ń jáde lọ bí kan. But before then, ẹ jọ̀ọ́ fún mi tí mi àti bébí lè jókòó sílẹ̀.
Oh, kò sí wàhálà.
Mide. Mide. Mide, ìwọ ni bébì. Ha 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 ha, Mide, Mide. Ṣé bí ọmọkùnrin tí mo sọ fún pé máa ń ràn mí lọ́wọ́, máa ń fún mi lówó rèé? So torí owó ó tẹ̀lé ọkùnrin lọ. Ẹ́ ṣé òun rò mí pinnu torí Ọlọ́run? Ṣé òun pé mi ò lè lówó lọ́wọ́ ni?
Torí owó mo ti ń tẹ̀lé ọkùnrin. Jọ́ nítorí Ọlọ́run, torí kí ni kí n ṣe tẹ̀lé ọkùnrin? Torí kí ni kí n ṣe tẹ̀lé ọkùnrin? Ẹ ṣé ìwọ ni màá jókòó tì? Ìwọ tí iṣẹ́ ti bá mulẹ̀ bí ẹgbẹ́ ṣùkú ni kí n jókòó tì. Ìwọ náà wà rẹ̀ ń sìn. Òun jẹ bread, òun tán bread jẹ. Kò sí drink, kò sómi, kò sí àkàrà, kò sí ẹ̀wà, kò sí nǹkan kan. Ṣé kò ti fi hàn wípé ìyà ti bẹ́ ẹ lára mu? Sáàpù ìyà gangan lélẹ̀, wo bó ṣe rí wáṣọ ẹ̀ láì ṣàkísà. Ẹ ó wá ní mo tẹ̀ lọ́kùnrin, èmi ti tẹ̀ lọ́kùnrin lọ ní olówó gidi. Owó bá ti wà lọ́wọ́ ẹ̀ pé ní máa padà wá bá ẹ.
Ẹ̀gbọ́n ṣe fẹ́ tójú àbí fẹ́ ṣiṣẹ́? Táìmù lọ sí wọ́n bá fọ mọ́tò yìí náà.
Adé, kí ló ṣe?
Mo lálàá ni.
Àlá? Lọ́sàn-án gangan. Ìyẹn là máa ṣàánú mi, máa pèsè iṣẹ́ fọ́kàn mi o. Ó ní lálàá lọ́sàn-án gangan.
Nǹkan tó wá wà bẹ́ẹ̀ ni wípé ìwọ gangan mo fi lálàá.
Èmi. Ọ̀rọ̀ mi wo ló wá fi lálàá?
Mo lálàá wípé ó pàdé bọ̀bọ̀ olówó kan wá fi mí sílẹ̀. Sọ̀rọ̀ ní nǹkan tí mo sọ fún ẹ.
Ń bínú fúnni sí mi ni, ó fún mi gan sí mi ni. Àmọ́ Adé ojú owó gan-an. Ojú owó ni ẹ o.
Sọ̀rọ̀ owó ni mo sọ. Mo sọ̀rọ̀ nǹkan tí mo rí inú àlá mi, òun bá mi sọ pé mo jowú. Sọ̀rọ̀ owó ló wà ní.
Owó wo Joseph Alala bí àlàsẹ̀gbẹ̀ kan. Ìròyìn ayọ̀dẹ̀ mi mú wá fún ẹ. Gbà kó fi tọ́jú ara ẹ̀.
Bó ló ti rí àdúrú owó yìí?
Aláàánú kan ló fi ṣe mí láàánú. Mo dẹ̀ ní kí n mú wá fún ẹ.
Aláàánú kan ló fi ṣe ẹ́ láàánú. Ṣé kò ń ṣe pé ibi tí àlá mi fẹ́ já sí rẹ̀?
A ní kò gbọ́rọ̀ àlàsẹ́gbẹ̀ kan. Ah, mo fẹ́ dáná fún ẹ, kí ló fẹ́ jẹ?
Ó lè fàre sínú ayé ẹni lọ́jọ́ kan. Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan. Ó lè fabi sínú ayé ẹni lọ́jọ́ kan. Ire ibi wọ́n jọ rìn papọ̀ ní ire ibi òwe. Ìkọjáyé, ìkọjáyé, ìkọjáyé o. Ohun tó bá wọn mọ́ jẹ kò kí wọn mọ́ nínú. Ìgbín tẹnumọ́gi ẹ̀gùn owó ní
Wà Mídé girlfriend Fọlábí kọ́ nìyẹn.
Ó ti rí àtijọ́ rí àti pípé òun ni. Ó yẹ ó àwọn kan ní kò yẹ kó yẹ wọ́n máa fi pé ṣé kìí ṣe kíní kan nìyẹn.
olówó ṣòwò tán ìyàwó ọmọ tálí.
Ẹ ní sùúrù, mò ń confirm náà ni.
Inú ń bí mi ni obìnrin lè ṣu ajẹ́ pé bọ̀bọ́ yẹn kàn tọ́ gẹ́ yẹn kàn tọ́ àbúrò wa lọ́dẹ̀ ń gbó lọ́wọ́ ẹ̀.
Ah, wisdom, wisdom, wisdom.
Ó tọ́ ni ṣó àtijọ́ tọmọ yẹn tó kọ́kọ́ mú akẹ́ àyẹn ẹ̀gbọ́n ẹgẹ́ fẹ́ ni mí ni ṣé mo ti kọ́kọ́ fẹ́ advice ọmọ yẹn pé ẹ kó má torí pé owó tó ń fún wa ẹ jẹ́ ká bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀. Ó yẹ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àdúgbò pé ọyẹ ẹgbẹ́ àǹtí ẹ̀ ló ń gbé yìí, bọ̀ mo tún wá rò ọ́ dáwé ra ni pé ayé tá a wá ń sin náà àwọn Gẹ̀ẹ́sì yẹn wọn mọ̀ ọmọ inú wọn wọ́n lè máa tẹ̀lé kiri tó bá yà ti ń tẹ̀wó fún wọn. Ayé tá a wá ń láti rí ọmọ 19 years tó ń fọ́ ọmọ 33 years lẹ́nu, ó yẹ tó bá ti ń tẹ̀wó wọn ọmọ láìda, imagine.
Ọmọ òun náà fọ́ fún bọ̀bọ́ yẹn ni, bọ̀ ọmọ obìnrin burú o, wèrè lóbìnrin o, èṣù lóbìnrin o.
Ẹ ìgbà tó wà mọ̀ pé èṣù lóbìnrin síbà kí ló wà kó ṣe gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n gidi tọ́mọ yẹn máa ń tẹ̀wó fún ẹ, kí ló yẹ kó ṣe.
Ẹ ní sùúrù, ọmọ èèyàn máa pe bọ̀bọ́ yìí ni o, kéèyàn tètè
Nǹkan tó fẹ́ gbọ́ ọ̀gọ́ ni múfò jáde sí kó o pé nǹkan mọ̀ kàn fẹ́ gbọ́ ni pé kọ́ ọmọ yẹn pé ẹ̀yin ẹ̀gbọ́n mi àdúgbò ibi tẹ́ wà ẹ lọ́wọ́ mi dá sídìí sí ọ lára ó ti lọ because ọmọ yẹn máa ń tẹ̀wó.
èèyàn máa tètè.
Hello ẹ̀gbọ́n, mo gbọ́ yín. Kí lẹ sọ? Ẹ rí mi dé. Ìyàwó mi, níbo nìyẹn? Òun pẹ̀lú ọkùnrin. Ṣó dá yín lójú? Ṣé nǹkan tẹ́ sọ ṣó dá yín lójú? Ẹ̀mí yẹn. Mídé, inú mi ò dùn. Mi ò dẹ̀ fẹ́ kí ọ̀rẹ́ ẹ̀gbọ́n kan tá a fẹ́ sọ. Reason yẹn tí mi ò fi wọlé.
Kí ló wá fẹ́ sọ tó tó báyẹn?
Ẹ̀wọ̀n ọgbà àdúgbò pè mí pé àwọn rí ìwọ pẹ̀lú ọkùnrin kan. At first mo kọ́kọ́ deny, but mo tún wá wò pé jẹ́ kí n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni ó ṣe jẹ́.
Jọ ṣé nítorí ẹ̀ ló ṣe wá ń dijú mórí?
Àṣekò tó torí ni Mídé.
Ṣorí nǹkan táwọn ẹ̀gbọ́n àdúgbò ẹ̀ sọ yẹn, ó tọ́ ni o.
Ẹ̀ẹ́n,
Yes, ṣorí ọkùnrin tó ń sọ fún ẹ yẹn, ń gángan ni mo nífẹ̀ẹ́ tọkọ mi yàn.
Mídé,
Ṣorí ìwọ, mi ò nífẹ̀ẹ́ láti bí síbẹ̀ yẹn, mo kàn ń gbowó lọ́wọ́ ẹ̀ ni mo kàn ń tàn ẹ̀ ni. Mi ò nífẹ̀ẹ́ o, ẹ̀hẹ́.
Mídé, o ò nífẹ̀ẹ́ mi, ò dẹ̀ ń gbowó lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni, owó tí ìran ẹ̀ tó ń jẹ ìran mi, òun ni mo ń bá wọn gbà lọ́wọ́ ẹ̀ yẹn.
Ìran mi bẹ́ẹ̀ ti báwo. Mídé, Mídé, Mídé.
Ẹ̀gbọ́n, ẹni bírífì kan tí Mídé sọ fún mi ṣá.
Kí ló sọ fún
Mídé ní láti máa sọ fún mi pé pẹ̀lú gbogbo owó tí mo ná, pẹ̀lú gbogbo shopping tí mo ṣe fún, pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún Mídé, ó ní pé mo gọ̀.
ẹ? Gbogbo ẹ̀ làwa mọ̀, gbogbo bó ṣe ń tọ́jú ẹ̀ làwa mọ̀. Àmọ́ ọ̀rọ̀ tó wá fi tó wá sọ tó ló fi qualify yẹn pé àgọ̀, ọ̀rọ̀ yẹn tó ju ẹnu ẹ̀ lọ. Ó kàn fẹ́ take generosity ẹ̀ for granted ni. Good heart ló ní. Ìgbà míì wọn àtẹ́kẹ́tẹ́ máa ń ṣòro fọmọ tálákà bóyá ọkọ̀ nídìí ẹ̀ kó fún 200,000. Á tún máa gbé à mo gbá bọ̀bọ̀ yẹn lọ́dọ̀ tiẹ̀, ó rò wọ́n òun gba ẹni. Ó yẹ inú òkú lùwọ́dẹ̀ ti bù kò ní gbẹ láéláé. Ó yẹ ṣàmì
Ṣàmì ṣàmì.
Ẹ̀gbọ́n, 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 iPhone 15 mo ra bone straight.
ẹ gbogbo ẹ̀ la mọ̀. Ó sọ fún wa náà, ó ní lọ́ọ̀bù ọmọ yẹn ká má dá sí i.
Ah, handbag ṣe tẹ́ bá wò lá ẹ̀rí pé ó gbé báàgì kan dání lánàá, báàgì mi mo rà fúngbà tí mo travel.
Ìgbà yẹn ẹ gbogbo ẹ̀ la mọ̀, gbogbo ẹ̀ la mọ̀.
Bọ̀bọ̀ ọmọ.
Ọkùnrin ní ẹ̀ akọ́gi ó ń ṣoge. Ó yẹ akọ́gi òkè ṣoge. Ọkùnrin ní ẹ̀ ó gbọ́dọ̀ bara jẹ́ jù. Èèyàn sunkún lórí obìnrin. Tí búwọ̀ ní lówó lọ́wọ́. Kì í dẹ́sẹ̀ pé nǹkan tó dẹ̀ owó ìtọ́jú tó tọ́jú ẹ̀ náà nàánú martin. Ó yẹ kó lọ́fà. Ó yẹ nǹkan tó máa ṣe é sí ẹ pé àlọ́ ní tiẹ̀, àbọ̀ ní tiwa. Ó yẹ pé kí ló ní mo sọ?
Ẹ̀gbọ́n, mo nífẹ̀ẹ́ Mídé gan-an.
Sórí ní sùúrù, ìfẹ́, ìfẹ́,
I love her.
You know,
ìfẹ́, ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀?
Mo ń gbọ́ yín.
Máa fúnra ẹ rónú, máa para ẹ nítorí obìnrin.
ọ̀rọ̀ kú ṣe wá jẹ́.
Ṣé o mọ̀ pé Yorùbá máa ń sọ, wọ́n sọ pé kí ni bàbá kú, bàbá ṣe kí ni bàbá kú.
Kí tí wàá ní bàbá fún kí lọ̀rọ̀ bàbá ń sọ, àwọn sọ̀rọ̀ obìnrin sọ̀rọ̀ bàbá fún.
Ọ̀gbẹ́ni, òwe Yorùbá ni.
Kí ló máa ń ṣe yín náà? Ẹ wà níbi bẹ́ẹ̀dẹ̀ bá àṣẹ ọmọ yín, ẹ mọ bí mo ṣe ń náwó, kò sẹ́ni bọ́ọ̀lù tó pè mí pé à.
Ẹ bó ṣe ń paṣẹ́wó kó máa kó wa bọ́ọ̀dù ló nà bọ́ọ̀dù bọ́ọ̀dù.
Ọmọ yẹn tí mo ṣẹ́ mint now.
Ẹ ìyẹn bàbá Mílíánò òun ṣe bọ́ọ̀dù bọ́ọ̀dù.
Ọmọ yẹn mẹ́nẹ́ sí i.
Ọ̀rọ̀ mẹ́nẹ́ sí, ọ̀rọ̀ mẹ́nẹ́ sí kí ló ṣe ọkọ lẹ̀ ó ṣe báyìí. Ọmọ yẹn ní sídà àkọ́tù mo ṣe lọ́rùn mi. Ṣe báyìí ọmọọba wọ ló ti lọ. Tó bá kúrò ní relationship ìgbà ló fẹ́ wọ̀ mí. Ó ti lọ ní
Mi ò tẹ̀ mi ì ṣe relationship mọ́. Mi ì ṣe mọ́.
First love tèmi náà pé kọ́kọ́ gbòmí nìyẹn. Mo náwó ọmọ yẹn gan. Tí máa ń lọ ní wọn máa ra búrẹ́dì long, búrẹ́dì long gbà yẹn náà, búrẹ́dì ò tí wọ́n gbà búrẹ́dì long bí
Ẹ sọ̀rọ̀ búrẹ́dì, mo sọ̀rọ̀ iPhone 15, kí lẹ̀gbọ́n sọ? Mo sọ̀rọ̀ iPhone 15.
Wọ́n ní báwo ikú ṣe mọ ló máa fi ń họrí. Tó wọ́n ti ṣe mọ iye tó bù jáde mẹ́ẹ̀ 700 nígbà yẹn, ọmọ tó jẹ́ lọ́rọ̀ tèmi lè lóhùn gbà lówó oúnjẹ, mo gba 500.
Go straight.
Ẹ wọ́n bá ìyẹn ti lọ, má wọrí, ìyẹn ti lọ, má wọrí. Tó wá fẹ́ gbọ́ ẹjọ́ mo máa láìsí tọwọ́ ẹ yìí. I wash ni o.
Series 8.
Series kí lélẹ̀.
Ẹ̀yin méjèèjì, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ ti máa ń kó mi lówó tipẹ́tipẹ́. This time around, èyí tẹ́ kó yìí, ọgbà ẹ̀wọ̀n lè máa ti land. Ṣé ti gbọ́ mi?
Good afternoon.
You must be mad. This woman, mo sọ fún yín pé ẹ ní problem. Ṣé ẹ pé nǹkan tí ń ṣe yín? Mò ń sọ̀rọ̀ lè tẹ̀ ń jà pé ẹ ti ń rí ẹ̀wọ̀n yẹn báyìí báyìí, ẹ̀ ń bá mi sọ nǹkan mi. Are you sick? Ó yá, move ẹ̀, move ẹ̀, ó lè ẹ bọ́ báyìí, mo ní bọ́ báyìí. Máa wíru, máa wíru. Ó bá sọ̀rọ̀ níbi tó ti ń gbẹ yín ẹ̀ bọ́ báyìí, máa disgrace yín pẹ̀lú èjì yín. Ó kí ló ṣẹlẹ̀? Bọ́ bí bàbá bàbá ẹ̀ ó yá, tẹ̀lé tẹ̀lé lè kejì ẹ̀, ọkùnrin tẹ̀lé lè kejì ẹ̀. Ẹ̀yin ò lè rárá dáadáa, òṣì àgbà òṣì tágbà ọgbẹ́ni bàbí. Are you sick? Gbẹ́míjọ.
Ẹ wo ọ̀gá, irọ́ lọ́pàá mọ́ mi, orí wọn kọ́kọ́ nípa kan tó wà lẹ́yìn o. Ẹ jẹ́ ìṣàlù mi jẹ́ oúnjẹ mi mo sọ o.
Madam, madam, ọlọ́pàá kì í ṣe ẹkùn. Nígbà mìíràn dẹ̀ nìyí, aburú ju ẹkùn lọ. Bọ̀ láti lè ràn yín lọ́wọ́ tàbí ká sọ pé ràn wá lọ́wọ́, kí ni nǹkan tí ẹ lè sọ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn yín yìí?
Ah, ọ́fíìsà, ẹ̀yin náà rí bẹ́ẹ̀. Kọ́lọ́ ṣàánú wa ni. Ọlọ́mọdé ara kò bá dàgbà. Èyí ṣe wá fi yọ ọjà bẹ́ẹ̀, ó di ti police station. Èmi dẹ́kọ̀ ni mo búyọ̀ síbẹ̀ o. Èmi kọ́ kó má lọ jẹ́ pé ọmọ kan nìyẹn, òun ló mú mọ̀mọ́ lọ́dọ̀ dá yọ̀ sínú ọbẹ̀ fún ọ̀gá wa o.
Ẹ ní sùúrù. Mo ní kí ni nǹkan tẹ́ lè sọ nípa ẹ̀sùn tí ó gbé yín débi ni mò ń bi yín léèrè.
Ẹ bá lọ gbé bọ̀ wá, kí ló fẹ́ fi bọ́ ṣe? Ẹ ṣàánú ìyá mi ó
ṣe. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo bá yín sọ sá? Mo ní kí ni nǹkan tí ẹ lè sọ fún wa nípa ẹ̀sùn tó gbé yín débí?
Ọ́fíìsà là ń bẹ̀, nǹkan lájọ sọ. Ọ́fíìsà là ń bẹ̀, ọ́fíìsà là ń bẹ̀, nǹkan lájọ sọ. Èmi kọ́ ni mo fi yọ ìjà
bẹ́ẹ̀. Doctor report sọ fún wa pé ẹ ní àrùn ọpọlọ. Kí ló wá fa gbogbo nǹkan tí mò ń béèrè àti ìdáhùn tí ẹ ń fún mi?
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀ pé tó yọ̀ lásán, ó lè wá bóyá wà police
Iyọ̀ báwo? Àní kí ló gbé yín débi? Kí ni nǹkan tẹ́ lè sọ fún wa nípa ẹ̀sùn tí wọ́n fi kàn yín?
Ẹ jẹ́ kí ló pọ̀ ẹbí mi wá, ẹ jọ̀ọ́ lórí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ lórí Ọlọ́run.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ó máa léwu fún yín tẹ́ bá délé ẹjọ́ o.
Ẹ kò yé mi. Yé mi, mo ti explain, mo ti explain, explain, explain. Kò fẹ́ yé yín gan. Èmi kò ti fẹ́ táyà. Èmi ti explain, mo ti explain táyà.
Èmi kọ́ ni mo mú owó nítorí pé ìgbà tí máa ń lò pẹ̀lú madam kò pọ̀ púpọ̀. Àmọ́ nǹkan ẹyọkan tí mo fura sí ni pé ó dàbí pé ìyá kòkò ló mú owó yẹn.
Ta ni ìyá kòkò?
Ẹ ṣe, màmá tó máa ń dáná fún wa, ó máa ń ṣe wọléwọ̀de pẹ̀lú madam. Kí mi wà lẹ́nu géètì tó bá fẹ́ orí tó fẹ́ jáde. Àmọ́ nǹkan ẹyọkan tí mo kàn ní pé ó dàbí pé kì í ṣe pé ó dàbí ìyá kòkò ló máa mú owó yẹn.
Ṣé torí pé ìwọ kọ́ ló mú owó, torí ẹ̀ ló fi fura sí ìyá kòkò pé òun ló mú owó?
Rárá o, ìyá kòkò ló ń ṣe wọléwọ̀de pẹ̀lú madam, àti pàápàá jùlọ ààyè kálábà àwọn ojú mẹ́ta lọ, àwa mẹ́rin ló là ń gbé nílé. Ọmọ madam ó sọ pé nǹkan ló mú owó, èmi ò mú owó. Madam tó owó dẹ̀ sọ nìkan lára wọn mọ́, èmi ò mọ bí tó ṣe.
Wo arákùnrin, jẹ́ kí n sọ fún ẹ, ó jẹ́ jẹ́wọ́ ibi tó gbé owó sí, bí bẹ́ẹ̀ kọ́ ọgbà ẹ̀wọ̀n ló ti máa bá rẹ̀. Mò ń sọ fún ẹ nísìnyí wípé kó jẹ́wọ́ ibi tó gbé owó sí.
Òun sọ wípé ẹnìkan ló gbé owó. Má worry. Níwòyí ọ̀la, ọgbà ẹ̀wọ̀n ló máa fi jura. Má worry, case closed.
Ìrìnàjò ayé ẹni lọ́jọ́ kan. Ó lè fàre sínú ayé ẹni lọ́jọ́ kan. Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan. Ó lè fabi sínú ayé ẹni lọ́jọ́ kan. Ire ibi wọ́n jọ rìn papọ̀ ní ire ibi òwe. Ìkọjáyé, ìkọjáyé, ìkọjáyé. Àlólé, àbọ́lálé, kò lè mọ́la tó kọ́. Owó tí mo ní máa fi ṣe bó ṣe wù mí o. Máa jayé orí mi, máa gbọ́mọ tó dáa, máa gbọ́mọ tó dáa, máa gbéṣẹ́ tó jù mí lọ. Owó ọwọ́ mi ló sọ̀rọ̀, owó ni o. Ayé fàmílétè kí n tutọ́, ayé alágàtà. Má ṣe falafolo.
Babe,
Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan.
kí ló dé tó túraká? Eh? À ń jẹ lunch, ò túraká. A tún lọ ṣe shopping, ò túraká. Kí ló ṣẹlẹ̀?
Báwo mo ṣe fẹ́ túraká? No, báwo gangan ni mo ṣe fẹ́ túraká? Ọmọ ẹni ò ṣàgbàfọ̀, òun kaṣọ wálé. Láàárín èmi àti ẹ̀. Ǹjẹ́ mo mọ ibi tó ti ń rówó tó ná fún mi? Ibi báyìí ló ti mẹ́kọ̀ọ́ ẹ̀. Jọ ṣé mo lè sọ bẹ́ẹ̀? No, I can't.
Ṣẹ̀ṣẹ̀ wà ní pé mo fẹ́ múnú olólùfẹ́ mi dùn ni.
Ẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ tó dẹ̀ wà bẹ́ẹ̀ ni wípé èmi fúnra mi ò lè sọ pé ibi báyìí ló ti ń rówó tó fi fẹ́ múnú mi dùn. That's what I'm saying. Bóyá tó bá sọ fún mi right now, this minute, bóyá mo lè change mind mi, mo dẹ̀ lè understand.
Nǹkan tó ń sọ lọ́rọ̀ kan ni wípé o ò trust ibi tí mo ti ń rówó.
I don't trust. I do not trust your source of income right now because I don't know anything about it. Mi mọ kankan by now. So ṣàlàyé fún mi, bóyá tó bá ṣàlàyé fún mi, ó máa yé mi, kò dẹ̀ ní sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Màá lè túraká fún ẹ bó bá ṣe fẹ́.
Kò sí wàhálà. Àtò trust, àtò trust. Kò sí wàhálà.
Mi dé. Mi dé. Ṣé lẹ́yìn gbogbo nǹkan tí mo sọ kalẹ̀, ṣé bí ikú ṣàlàyé fún mi, ó tún bínú lọ.
Fọlábí, Fọlábí, Fọlábí.
Mọ́mì, kí ló dé tẹ̀ ń pariwo náà?
Èmi ló ń bá ibi kílé tó ń pariwo. Fọlábí.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Àṣìwọ̀ ló ti ń jí owó látọjọ́ ẹ̀. 50,000 ni mo fi dẹ́ òde jí owó yìí. Àṣírí ẹ̀ má tún Fọlábí.
Mọ́mì, ṣe torí 50,000 ló jẹ́ kẹ́ máa pariwo báyìí? Mi ò jí lówó, mo mu ni. Ṣé bó owó yín ni? Owó yín owó mi náà ni mọ́mì.
Fọlábí.
Mọ́mì.
Olóòjì owó mi, olóòmù ni. So ìwọ ló ti ń jí mi lówó látọjọ́ yìí.
Mọ́mì, ìgbà tẹ́yìn náà sọ pé ta ló ń jí yín lówó. Mọ́mì, mi kọ́ mò ń jí yín lówó, mo ń mu ni.
Ó ń mu ni.
Mọ́mì, owó yín owó mi ni, èmi mo mú.
Fọlábí.
Ṣé tí wàá fẹ́ gbọ́? Gbogbo owó tẹ́ ti wá látọjọ́ yìí, èmi mo mú.
Ìwọ ló ń mu, ìwọ ló ń jí, ìwọ ló ń jí mi lówó. Tí mo ti rò wípé àwọn tó ń bá mi ṣiṣẹ́ náà ń jí owó yìí. Ó wá jẹ́ kí n máa fìyà jẹ àwọn aláìṣẹ̀ láti jó yìí. Ọmọ yìí ti kó bá mi. Fọlábí ò ti kó bá mi.
Mọ́mì, nǹkan tẹ́ ẹ sọ, nǹkan tẹ́ ẹ sọ ni mọ́mì, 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 mo mú yín lówó ni, mi jí yín Mi jí mọ́mì.
Fọlábí, ìwọ ló ń jí owó mi látọjọ́ Ó mú mi lówó ni. Ó wá jẹ́ kí n lọ ti àwọn ẹni ilé ní mọ́lẹ̀ lórí ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ dé.
Mọ́mì.
Olè ní ẹ́, olè ní ẹ́. Fọlábí.
Mọ́mì.
Ẹ́.
Ṣadé, ìwọ ni mo wá bẹ̀ wípé kò jọ kó bá mi bẹ̀ Mídé, torí mi fúnra mi mọ̀ pé mo ti ṣẹ̀, Kò tẹ̀ jẹ́ lórí nǹkan méjì ju ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ ju ọ̀rọ̀ lórí wípé ibo ni ó ti ń ná owó tó ń ná láti jọ̀njọ́ ẹ̀. Àbí a ṣáà lè máa fẹ́ra wa kí n má lè sọ pé ibi báyìí ni àfẹ́sọ́nà mi ti ń rí owó tó ná. Ó tán, ìbéèrè kan ṣo péré tí mò ń bi láti jọ́ ìjọ èrè tó dìjà láàárín èmi àti ẹ̀. Níjọ́ torí Ọlọ́run, bàbá bá mi bẹ̀, ṣùgbọ́n.
Adé, mo ṣàgbọ́ pé ó ń jalè bí kankan àbí kò gbọ́ pé wọ́n ní wọ́n wá nǹkan wá bá lọ́wọ́ ẹ̀. Kò ń ṣe big deal kankan, èmi ni mò ń fún lówó tó ń ná.
Ẹ́
Yes now. Àbí?
Ìwọ ló ń fún lówó tó ná? Kò sọ kọ́kọ́ fún mi.
Torí irú bó ṣe ń ronú tó ṣe sọ̀rọ̀ ń sìn yẹn náà ni mo ṣe sọ fún ẹ because ó mọ̀ pé tóun bá sọ fún ẹ, o ò ní believe òun.
Máa sọ fún ẹ o ní ṣó má gbà mí bọ̀ ní pé Ṣadé ló ń fún mi lọ́wọ́.
Ayin but kó bá tiẹ̀ tó bá tiẹ̀ ṣe sọ fún mi, màá mọ̀ náà, báwo ni mi ṣe ní gbẹ́ igbó?
Ó ti fi pé òní gbà ń gbọ́ ni mo ṣe sọ. Kó dẹ̀ máa wo contract kan ló wọlé fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Owó yẹn dẹ̀ ṣe bí lọ pé kí pé jẹ́ kí n fọ́rẹ́ mi lówó kó náà máa rí nǹkan fi ra nǹkan. Mo tẹ̀ ti change mind mi gan, mi ì fún lówó mo yá ni.
Okay.
Ẹ̀yin méjèèjì dẹ̀ ni mo ti máa gba owó yẹn padà 10 times mo dẹ̀ máa fi
Ẹ ìyẹn di dandan, má worry, kò sí problem nípa yẹn. Torí àwa gan tó ń wò yìí à ń ṣe abáramọ̀ọ́rẹ́ jẹ. Ẹ mi mọ̀ kí wọ́n lò fún un. Ṣé bí wọ́n bá dẹ̀ ti sọ fún mi, ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò ju kíní lọ. Èmi àti ẹ ti jà lórí ẹ̀ báyẹn nísìnyí. Ẹ má bínú, má bínú náà, má bínú náà, má bínú, má bínú.
Ṣọ́ọ̀kùnrin ṣáà ti balẹ̀ báyìí.
Ah, ọkàn mi ti balẹ̀, ó ti kọjá kó balẹ̀ gan.
Mo trust ẹ̀, wọ́n á máa date èèyàn, wọn ò ní trust ẹ̀. I don't understand.
Wo, mo ti trust ẹ báyìí, mo ti trust ẹ.
dẹ̀ ti tó karamọ́.
Yà má bínú, má bínú.
Títù, ẹ ní sùúrù, ẹ má sunkún mọ́. Àní rògùn ẹkún lágbára Ọlọ́run.
Àmín.
Títù, ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́. Ọlọ́run ò ní fìyà jẹ yín. Ẹ má ronú bẹ́ẹ̀ yẹn jọ̀ọ́.
Gbá mi létí.
It's okay, it's okay.
Wọ́n ló mi.
Má bínú.
Wọ́n ló mi bọ̀.
Ẹ wò, torí Ọlọ́run, àní rògùn ìyẹn, má sunkún mọ́.
Àgbàlagbà ara mi.
It's okay, please.
Àwọn fámìlì mi kò ṣẹ̀wọ̀n rí. Débi pé ọmọ lọ station.
Ṣé wọ́n àti lọ àti dé kí n bá sì gbàgbọ́ ọlọ́pàá ó fẹ́ sàárẹ̀ ni Ọlọ́run bọ̀ wá náà débi pé ọdún.
It's okay. Ẹ bá mi fi lè upkeep ara yín. So sorry, ẹ má bínú.
Àrùn tá à ń ṣe bó o pẹ́ fìyà jẹ wá lẹ fún wa.
No, Ọlọ́run ò ní fìyà jẹ gbogbo wa. Mi ò rò bẹ́ẹ̀ o. Ẹ má ronú bẹ́ẹ̀ yẹn, please.
Ẹ ti fi jẹ wá.
No, no. Ẹ má bínú.
Màdàmú, màdàmú, mo dúpẹ́ ṣé o. Ọmọ tó kọ mi ò ṣiṣẹ́ bíbá yìí mọ́.
Ah, it's okay.
Òun náà ò ní àdúró tẹ́lẹ̀ náà ṣé ẹ mọ̀ àpárá ẹ̀rọ oní tó bá ti ń fa àparí sún àlejò àpẹẹrẹ pélé tó wọn náà lè wá.
No, mi ní ẹ o. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
A ó máa rí
Àwa kí ní ẹ̀wọ̀ ṣé ẹ lórí tá a bá ti fi lógi lọ̀pẹ̀ tó wí òun ọ̀bà fẹ́ ẹjẹ́ á kó lórí ajá wa ti rí
Ẹ má bínú. It's okay, ẹ má bínú.
ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe,
Ẹ má bínú. Ọlọ́run ò ní fìyà jẹ yín o. Tí yín ò ní jẹ́yà lágbára Ọlọ́run. So sorry, ẹ
láyọ̀ láyọ̀ báyìí láàmú
màdàmú,
jọ̀ọ́. Ẹ ṣé.
láyọ̀ láyọ̀ láàmú
a ó máa ríra.
Kò ní sí ìṣòro lágbára Ọlọ́run.
láyọ̀ láyọ̀ láàmú pàdé àní
Ẹ jọ̀ọ́, please, I'm so
Màdàmú,
forí.
sorry. I'm so sorry.
a ó máa ríra pẹ̀lẹ́ láyọ̀.
I'm so sorry, please.
Àǹtí Mide, ṣe lè sọ reason fún mi tẹ́ ṣe jámúgùn?
Kí ló dé tí mi ò ní jà? Mi ì ní ìwúlò fún mọ́mì náà.
Kò wúlò fún ẹ mọ́.
Bẹ́ẹ̀ni.
Kò wúlò fún ẹ mọ́. Jọ̀ọ́ má bínú. Ṣé o ò ní nídòwó mọ́ láyéláyé ẹ ni?
Ẹni tí mò ń torí ẹ̀ ṣe nǹkan, ó ti ríṣẹ́ sàbújá. Kí ni mo fẹ́ fọmọ ọlọ́mọ ṣe kó máa bá tiẹ̀ lọ náà? Mo dẹ̀ ti tú sílẹ̀ kó máa lọ.
O ti tú sílẹ̀ toró sọ fẹ́ pé òun wà nínú ìgbèkùn àbí? Tó bá yà wá sọ pé èmi nìwà mi ò dáa, o kàn ní ẹni tó love ẹ tó tó yẹ kó máa lọ just like that. Ọ̀rọ̀ ẹ ó dàbí ẹni tí ìfà ò tọ́ sí ni tó ń pè ní haram. Wo nǹkan tèmi kàn fẹ́ kó ṣe ni pé kó o mú fóònù ẹ, bóyá o máa pè, bóyá ẹ máa ríra ni, kó o sọ fún pé ṣe lòun prank, o fẹ́ test love ẹ ni, kó o sọ pé gbogbo nǹkan tó sọ ó ò mí ìnẹ̀.
Ó dẹ̀ fi hàn pé ó máa jẹ́, ó máa gbọ́.
Kò ṣe ní jẹ́, kò ṣe ní gbọ́. Ara nǹkan tá à ń sọ nìyẹn. At your age, third decade, o ò tí sí ní fourth, o ò tí sí ní fifth, o wá ń wà bí àwọn tó ti wà ní seventh decade. O mọ bó ṣe lè manipulate ọkùnrin tó máa mú orí ẹ̀ tó máa yí papọ̀.
Ṣó right kéèyàn máa manipulate?
Kó tó kọ́ wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òun sọ right thing.
Kò lè gbogbo nǹkan ní oní right lójú ẹ. Ẹ̀yin lẹ ní mọbi táwọn ẹgbẹ́ yín tí láti máa wò pé báwo lẹ ní í ṣe ṣe, báwo lẹ ní ìkíní kò ṣe ṣe. Máa bẹ́ẹ̀ fẹnu sí ó dẹ̀ máa gbọ́. Àti pé adé tó ń pọ́n lè nà. Adé ọ̀nà tó sọ pé lọ sí Àbújá tí ò bá dé ńkọ́, tádé ò bá dé ńkọ́.
Má sọ̀rọ̀ báyẹn jọ láyé, má sọ̀rọ̀ báyẹn. Adé tèmi máa dé lágbára Ọlọ́run máa dé.
Bá dẹ̀ ti dẹ́ ò bá dé, ọ̀bọ ọba yín á wá padà họ ìdí pàdé dé adé ọba.
Tó tiẹ̀ wá dùn mí jù kò ju ti àgàlì, ẹ mọ́ dúró, ẹ mọ́ sinmi, kẹ sáà mọ́ ṣe gbogbo ẹ̀ pàápàá òun ló dùn mí jù.
Ẹ tí ẹ ní sùúrù náà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò tí ẹ yé mi mọ́. Owó tó fún wa yìí, owó tó fún wa yìí, kí nìkan tá a máa fi ṣe? Àti wípé ìgbà wo lówó yẹn gangan kò ní tán.
Nígbà tẹ́ sọ wípé níbo ló dà, níbo ló tún fẹ́ dà, ṣùgbọ́n tọ̀ nígbà tó lọ́run ti yọ wá níbi ìyà tá àmọ́wọ́ tá àmẹ́sẹ̀ ń bẹ lẹ́yìn gbélé bàbá mi lọ ni kò sí nǹkan tó fẹ́ ju pé wọ́n ti fún wa lówó lọ, kí n sì lọ fowó tán fún mi kí n fi máa ṣe bísínẹ́sì, àbí kí ló tún kù.
Àmọ́ ẹ wò ó, ṣé rí owó yẹn kò pọ̀ o, kò dẹ̀ ní pẹ́ tán o.
Ẹ mì ní ẹ̀fì kejì àtẹ́ẹ̀ta owó tẹ́ ẹ bá ti papọ̀ ní tọ́rọ́kọ́bọ̀ tẹ́ ẹ bá ti wá tu ọwọ́ òun pọ̀ sẹ́yìn gbọ́ mi dáadáa, èsùn tẹ́rẹ́ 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 yóò dìbò owó tán fún èmi mo lọ fi wọ́n sí tí n fi máa ṣe ni èmi ò padà bẹ́ẹ̀ mọ̀ tèmi nù. Bẹ́ẹ̀ ni tí yàrá tí wọ́n á wù yín tó pé òde ọ̀run tí wọ́n ti bí yín báyìí òun ni wọ́n fi kọ́ fún yín pé kẹ́ ẹ lọ jìyà. Ẹ wò ọ̀nà ọbẹ̀ ni àti ìlọ jìnnà, ẹ padà sọ́dọ̀ wọn. Ẹni pé tọ̀ ẹ̀yin rèé o, ìyá rèé o, ẹ fẹ́ jẹ́ alele.
Ẹ wà wà ẹ máa ti lọ. Ṣé owó yẹn kí ni nǹkan tá a lè fi ṣe gangan gangan?
Ẹ fi solóso, ẹ fi máa ta su, ẹ lọ jà ọjọ́ ọba, ẹ lọ kó sùn bẹ, ẹ rí bẹ́ẹ̀rẹ̀ ṣe ti ń gbọ́, ẹ lọ ẹ bí wọ́n ṣe máa kó sùn, bí wọ́n ṣe ń lé ata, wọ́n ṣe ń lé gbogbo rẹ̀. Tọ́wọ́ àwọn tẹ́fì ṣe mọ́, ẹ fi sí ṣọ́ọ̀bù ẹ ra kírìmù, ẹ máa fi solóso. Ṣé ẹ ti gbọ́? Ẹ ti gbọ́ tí mo sọ? Tó bá wá rí bákan náà lágbára Ọlọ́run àmọ́ fẹ́.
Ẹ wà.
Ẹ má jẹun wá mọ́.
A ní ẹ wà.
Ẹ má jẹun wá mọ́.
Wo lọ́run wá kọ́ mi mọ̀ ṣe o, owó tán fún mi yìí o, nǹkan tí mo bá fẹ́ fi ṣe jẹ́ kí n ṣàtàjèrè o. Ẹ ń wá lágídí adé bá sọ̀rọ̀ kó jẹ́ ojú ẹ̀ tó wà lọ. Wọ́n mi tẹ̀lé ẹ, mi tẹ̀lé ẹ, má gbàgbé yìí lọ.
Ṣé gan ni. Thank you so so much. Ṣé ìgbà gbogbo mi. I'm so grateful. Eh? Báwo mo tún ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ báyìí tó lọ? Àmọ́ mo wá ń gbà ládùúrà o wípé k'Ọlọ́run lè jẹ́ kí n lè sọjọ́ gbogbo nǹkan tó ń ṣe fún mi.
Ah, ṣòrí, nǹkan kan tó lè fi sanjọ́ fún mi ni wípé kó rí dájú wípé mi àti ẹ fẹ́ra wa o.
Ṣé nǹkan tó fẹ́ ni? Okay. Èmi Adé, mo ń fi àsìkò ìṣèlérí fún Ọmídé wípé mo máa rí dájú wà fẹ́ra wa. Yes. So o ní láti worry nípa ẹ̀, ṣó ti yẹ.
Àwọn babe, ṣe ní Àbújá tó ń lọ yìí, má fojú mi sọ́nà, má lọ máa wojú àwọn Àbújá girls o.
Are you telling me pé o ti fẹ́ máa doubt me? Pé o mọ̀ mí mọ́? Eh? You should know that I'm a focused person. And nǹkan tí n bá fẹ́ ṣe, òun ni mo máa ń gbájúmọ́, ni mo máa ń concentrate lé lórí. Ṣòro Àbújá tí mo lọ yìí, nǹkan tí mo fẹ́ lọ ṣe, òun ló wà lọ́pọlọ tèmi. Mi ò kankan mi, mi ò lè ṣe kankan mi.
Mo tiẹ̀ trust ẹ náà.
Ah, thank you for the trust. I love you.
I love you too.
Mo dẹ̀ wá ṣèlérí fún ẹ wípé mi ní pẹ́ dé o.
Bẹ́ẹ̀ ni o, má kojú mi sọ́nà.
Don't worry about that. Don't worry about that. All right?
Oh my God, I love you.
I love you too.
Ẹ káàsán máa jọ mọ́ yìí pure water. Ẹ fún mi pure water kan.
Ẹ kí ló sọ pé kọ́dì kọ́ọ̀dì kọ́ọ̀dì.
Ìyákù.
Ẹ Ẹ Kọ́ọ̀dì.
Ìyákù. Ẹ̀yin rèé. Ìyákù. Ẹ pẹ̀jọ́ mi.
Ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́.
Ojú yín rèé mo mí.
Ògbélé ńkọ́.
Ẹ̀mí sí àlá.
I saw you, I miss you.
I saw you, I miss you.
Hey, a long time no see.
Ah, mo bá yín yọ̀ o. Mo yọ̀ fún yín, mo tún yọ̀ fúnra mi. Sí tí mo sọ ń jò ní pé tẹ́ ẹ bá maintain owó yín, owó yín ó wúlò. Owó yín lẹ fi sí ṣọ́ọ̀bù tọ̀pọ̀ àbí owó yín kan fi owó ìjọ ẹ̀ kan fi sí ṣọ́ọ̀bù.
Ẹ fẹ́ fọ́ ṣọ́ọ̀bù.
Mo fẹ́ jalè ni, mo tiẹ̀ ti gbàgbé. Owó tó fún wa látọ̀dọ̀ ọ̀gá Òun lẹ fi kọ́ ṣọ́ọ̀bù tó fáìn báyìí.
Ṣé ṣọ́ọ̀bù? Ṣé kó bóyá owó tó fún mi? Nǹkan tó yẹ pé bó ṣe lọ báyìí tí mo pínyà tájọ pínyà báyìí, àwọn olè ló gbòòwò lọ́wọ́ mi.
Tágbó lọ́wọ́ yín.
Àwọn olè highway robber.
Ọjọ́ yẹn. Kí wàá lẹ̀ ṣe ń bí báyìí?
Tó gbòòwò lọ́wọ́ mi tó sá lọ. Èmi ṣọmọdọ̀ ń bí báyìí. Mo ń bá wọn tajà mi, mo ń gbà sálárì, mo ń gbòòwò oṣù.
Ẹ ṣe ọmọ ọ̀dọ̀. Ẹ tún ṣe ọmọ ọ̀dọ̀ ń bí. Ọmọ rẹ tún ṣe. Téèyàn bá yorí ibú látọ̀run yóò lò pé o. Dákun, sórí ọmọ ọ̀dọ̀ lẹ́yìn látọ̀run ni. Ẹ fẹ́ fọmọ ọ̀dọ̀ fẹ́ fi lọ́mọ lọ́wọ́ ni.
Wọ́n lọ fẹ́ kọ́ṣẹ́.
Ọlọ́run ti mọ tá sí ọ̀yà òfẹ́nu ẹ̀gbẹ́ pẹ́ ń sùn. Ọlọ́run mọ̀ gba yín bó ṣe dá yín ni o. Torí sẹ́tẹ̀ ń ṣe ẹlẹ́yà lẹ́ ń ṣe pọ̀mọ̀lẹ́yà. Ẹ wò bẹ́ẹ̀ ṣe rí nìsín. Ẹ sọmọ ọ̀dọ̀ nílé olówó, ẹ tún ṣe lọ́dọ̀ ẹ ti ń tajà. Tó bá lè ṣe ẹ padà sọmọ ọkọ ọdún ọ̀dọ̀ mi tẹ́ ti ń sẹ́yìn. Sẹ́yìn ẹrú ẹrú fún yín látọ̀run.
Ó fowó tí ẹ ra mọ́tò ni. Wọ́n fi ṣe kábúkábú. Àwọn olè ló gbowó lọ́wọ́ yìí.
Ọlọ́run ló rẹ̀kọ́mẹ́ǹdì ẹ̀ fún yín. Ọlọ́run ti mọ tá sí yín ọ̀yà òfẹ́nu.
Ẹ jọ olùbọ́lẹ̀ wàrà. Ọmọ ẹranko ṣe dégbà, kí ló ṣẹlẹ̀? Kí ti yín pẹ̀lú tèmi? Ẹ jọ, ẹ máa lọ.
Pure water, pure water.
Nígbà tí ilẹ̀kùn.
Fẹ́ tilẹ̀kùn.
Ẹ jọ.
Tọ́gà bá wá dé nǹkan síbẹ̀ ṣe náà ní tẹ́ǹsì bí ajé ilé kùkú. Fẹ́ǹsì ẹ̀ lè pa ó lé.
Ẹ wọ, ẹ máa lọ jàre, ẹ máa lọ jàre.
Ìyáàkù.
Ẹ pẹ̀lẹ́.
Omi.
Ṣé ti fowó tí yín ra mọ́tò? Ṣé ti fowó tí yín ra mọ́tò?
Èmi fowó tèmi ṣe.
Oṣooṣo. Olóṣù àwọn ọjọ́ mo sọ bẹ́ẹ̀ wọ́n ní ìgbà ìmọ̀ sọ pé àwọn ọmọkùnrin márùn-ún aṣọ olóṣù ló ṣe.
Tí mo fi ń yòrò, àbá àgàdì kan ló yòrò mo rò bẹ́ẹ̀ mọ́.
Wọ́n á sọ̀sọ̀ kú sọ, ẹ fẹ́ pàtẹ láàárọ̀ kùtùkùtù, ó dẹ̀ kò tiẹ̀ dé bíbá yìí, mímọ bí tó ti ń bọ̀, mo ṣe mú tẹ̀tí ẹ̀ mo tiẹ̀ kí pé ó pé jẹ́ mẹ́ta tá a jọ sọmọdún níbì kan. Kódà wọ́n ti sọ pé òun fẹ́ tẹ̀lé mi débi, òun fẹ́ aṣọ́mọdọ̀ ń bí.
Ìkọjá yé, ìkọjá yé, ìkọjá yé o, àlólé.
Hello, fine girl. What's up, báwo ni? Bí wọ́n sì bí kí ló ń ṣe?
Ọbẹ̀ wí ni.
Pàkà, pàkà.
Bí kí ló ṣe?
O ti rí i. Sórí àkọ́kọ́.
Kí ni mo ṣe?
Máa rí farabalẹ̀. Hello, hello, hello.
Ẹjọ́ sá, ẹjọ́.
Màá fìbọn fọ́ orí ẹ̀ sọnù. Ó ti pẹ́ mi tó pa ẹ̀. Ó yẹ à ń kan mí. Sílẹ̀kùn kó wọlé lẹ́rọ̀.
Ẹjọ́ ọkọ ẹ̀dẹ̀ ẹjọ́ kí ni mo ṣe?
Wọlé tó bá fi lóbi màá pa tí máa pa kò sẹ́gbọ̀n tó máa bí lọ́wọ́ mi o. Yà.
Máa fún ẹ pọ̀.
Ẹ̀yẹ́ ẹ̀gbọ́n, mi délé lé kí ló ṣe ń bíbà?
Àwọn bá farabalẹ̀ tó ti rí girlfriend ẹ̀ ní súnmọ́ mi. Súnmọ́ mi.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣèbí girlfriend ẹ ni.
Ẹ girlfriend mi lélẹ̀, kí ló ṣe ń bíbà?
Ẹ torí ẹ ló yẹ ká kidnap ẹ.
Kidnap?
Ẹ
Kí ló ṣe fún yín?
A lè máa wò kí a máa jẹ báyìí.
Ṣòro ọmọ tí mò ń wò yìí, ọmọdé ò nífẹ̀ẹ́.
Báwo lẹ ṣe mọ̀?
Má wọrí, èmi mọ̀, ọmọdé ò nífẹ̀ẹ́. So irú àwọn nǹkan máa ọ̀dẹ̀ lè máa ṣẹlẹ̀ sí ẹ. Ìwọ tó yẹ pé àwọn tá a jẹ́ ẹ̀gbọ́n àdúgbò, o máa ń tọ́jú wa dáadáa, o máa ń ṣe ohun tó dáa tó dáa. Nǹkan burúkú wa lè máa ṣẹlẹ̀ sí ẹ, káàdì o máa rò pé kò kàn wá. Ìwà àbàjẹ́ nìyẹn, kò dáa.
Bọ̀bọ̀, ṣé bó ṣe wà yìí, gbogbo yẹn ń gba owó lọ́wọ́ ẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀, ìwọ gan máa ṣe kíni, ìwọ kan máa jàlù. Ó ti get, because ọmọ yìí ó ti rí ẹbí inú mẹ́, ó ti get ẹ̀ báyẹn. So gbogbo bó ṣe rí ẹ̀yẹn tá à ń rí, tá à ń rí ibi tá à ń rí lọ́hùn ẹ, nítorí ẹ̀ la ṣe kíni, nítorí ẹ̀ la ṣe dán ẹ. So bó ṣe wà yìí, wàá nà fẹ́lẹ́fẹ́lẹ́ fún, wàá wọlé ọba ẹ̀, ó ti yí ẹ bó ṣe máa ṣe gangan nìyẹn.
Ó máa yẹ ẹsìn. Mo sọ pé gẹ̀gẹ̀ sí tó ń wo yóò rí pàǹtì ẹ̀rí débi tó wà fọwọ́ kàn.
The last time tèmi rí pátá ẹ̀, mo máa bá fọ pátá, but ó ní pé virgin lòun, èmi ò dẹ̀ mind.
Bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, inú mẹ́ ni ẹ́. Ṣorí lè yìí ó ń gbé ẹ mọ́ra ni.
Ó tán, ìwọ náà ò ṣó da, ó dẹ̀ rí ọmọ ọlọ́mọ, ó dẹ̀ mú mọ́lẹ̀, ó bẹ̀ sí ní kì òun kì òun gbowó lọ́wọ́ ẹ̀. Owó tó wá ń gbà lọ́wọ́ tó fi ń tọ́jú ọkùnrin míì. Ṣé ni máa yẹ kí n tán ẹ, ọmọdé ò nífẹ̀ẹ́ o, ó yẹ ẹ bẹ́ẹ̀ ni. Gbogbo nǹkan tó wá ń ṣe fún ẹ, má wọrí, àwa lolùkọ́ ya ẹ. Gbogbo nǹkan tó wá ń ṣe fún ẹ, ibi tó yẹ kó dé, tẹ́nìkan dẹ̀ ń débẹ̀ lẹ́yìn.
Sórí nǹkan tó máa ṣe ń sìn ni pé má dìde bí a kì í ṣe òtẹ́ẹ̀lì bí a kì í ṣe òtẹ́ẹ̀lì. Bóyá ìwọ́n tiẹ̀ fi bẹ́ẹ̀ ṣe pílò lọ fẹ́lẹ́fẹ́lẹ́ wá tú bẹ́ẹ̀ tiẹ̀ ọmọba tú lójú àná wàá ti ṣe.
Ẹjọ́, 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 ẹjọ́.
Pé kò lọ́ọ̀bì òun kékeré.
Ó lè ṣe répìn.
Ó bá wí ni, kì í ṣe
rape. Ó bá wí ló gbẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́. Ó ṣe kí ni? Ok, gbogbo wàhálà tá a ti ṣe, ṣé wọn ká tó gbé débi ṣó.
Sẹ́rí ẹ̀gbọ́n mi.
Ọmọ bá wá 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 ee jẹ́ kí n sọ kí nìkan fún ẹ. Farabalẹ̀ gbọ́kàn tí mo sọ onítẹ̀sí onítẹ̀sí ọmọ bá wàá tẹ́wọ́ wàá tẹ́wọ́ epo wàá tẹ́wọ́ wàhálà wàá tẹ́wọ́ wàhálà.
Inú mẹ́lẹ́lẹ́ yìí o.
Ṣe ee
Ẹjọ́ tó lọ.
Ọmọ ìyá lóde ó gbówó gan o, ó ti di ọ̀wọ́ yẹn mọ́lẹ̀.
Mi dé mọ́lẹ̀, ẹjọ́ ẹjọ́ sá torí Ọlọ́run, ẹjọ́ mo fọlọ́run bẹ̀ yín, ẹjọ́.
Gbogbo tó di ọmọ lọ́mọ mọ́ bóyá sọ̀rọ̀ mi ò ní interest, mi ò ní interest. Gbogbo tó ń gbà lọ́wọ́ ẹ̀ bóun ṣe ń gbà lókè wọ́n ń gbà sálẹ̀, wọ́n wá tó wá ń pèrè ìwọ náà wò ó dìbà ọmọ mélòó ló ti bí láàrin mi àti ẹ̀? O ti bímọ àbó ti bímọ? Wọ́n á ń pèrè virgin fọmọ yẹn ẹ̀ kò sí wàhálà. Ìwọ náà dẹ̀ tún bí ṣé lè jẹ́ virgin ni? Sórí tó gun ẹ bá mú ọ̀bọ yẹn ọmọ tara wa o.
Ṣé táwa ti tọ́lọ́ sí gbogbo àti gbogbo òkú tẹ bá ṣe ó bàjẹ́ ó yá.
Ẹjọ́ tó lọ, ẹjọ́ ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹjọ́ ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Abẹ́ jẹ́ ń bẹ̀.
Ṣé wọ́n ló kọ́ bẹ́ẹ̀ ṣe ni?
Mo lè ọkọ̀ ṣe náà, mo máa máa wo ẹ̀ tó bá bọ̀.
Ẹjọ́ Ẹjọ́
Àlàyé jẹ́ ká máa jẹ́
Farabalẹ̀ tí wọ́n fẹ́ ṣe ọ̀yá farabalẹ̀ máa wo ẹ̀ tó bá bọ̀.
Ọlọ́kùnrin méjì ló rape mi.
Ọmọbìnrin, Bíbélì sọ pé nínú gbogbo ká máa dúpẹ́ o. Ayé ọpẹ́ máa yọ fún ẹ. Ọkùnrin méjì péré lórí ìpele bẹ̀rẹ̀ sí ní sunkún ló sọ̀rọ̀ ẹ̀ gbègbèrè tó ẹ pé ẹni nìkan ló kù kó fi complete. Àwọn tọkùnrin márùn-ún wá ń lọ kọ̀ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ju méjì lọ tí ń ṣe 5 àbí 6.
Jẹ́ ká lọ sí police station ká lọ complain. Ilé ìjọ.
Complain pé kí ni? Ó ti ṣoore fún ẹ, ó ti jẹ́ ká yọ pé yọ fún ẹ. Ìwọ ló wá fẹ́ fọwọ́ rẹ, fẹ́ fọwọ́ rẹ ṣẹ̀ sí àwọn ọ̀rọ̀. Ó fẹ́ fọwọ́ rẹ ṣẹ̀ sí. Àbí bẹ́ẹ̀ kọ́, ṣé o mọ̀ pé òkè tó bá lọ síbẹ̀ tó bá ní òkè wọ́n rape wọ́n ṣe everything, wọ́n máa bẹ̀rẹ̀ investigation. Then later wọ́n máa rí wípé ibi tọ́rọ̀ ti jẹ́ lélẹ̀. Ṣé o mọ̀ bóyá ọ̀rẹ́ Adé kan wà lára àwọn ọlọ́pàá? Àṣírí ẹ ti tú nìyẹn. Wà á kàn máa gbọ́ ilé ọkọ báyìí lórí fẹsẹ̀ tẹ̀lé.
Okay. Mo jẹ́ bóyá ká lọ sí hospital, bóyá wọ́n tiẹ̀ lè flush ikùn mi àbí wọ́n lè ní anything. Jẹ́ ká polówó.
Ṣé o ní food poison? Ṣé nìkan poison bí kan ni àbí wọ́n fẹ́ flush? O ní typhoid, o fẹ́ flush typhoid. Ah! Wo bíbí kí ló máa ṣe é báyìí? Ṣùgbọ́n pé àwọn nurses ẹni omi òbò nínú wọn máa ṣe ṣoṣoṣoṣoṣo kiri. Ó mọ̀ bóyá ṣoṣoṣoṣoṣo òun ládé fi máa gbọ́ l'Àbújá tó wà. Àti pé àwọn ọmọ tó ń ṣe threesome, tó ń ṣe foursome, tó ń ṣe orgy àbí àbí orgy àbí orgy àbí kí wọ́n pè é. Ṣé wọ́n lọ sí hospital? Wáyé tó wá sọ gẹ̀gẹ̀dẹ̀ àwọn ọmọ rẹ̀ lọ́wọ́ báyìí kò yé mi. Mo máa dúpẹ́ ìlẹ́kùn.
Nígbà tí kò sì gbà kí n lọ sí hospital nígbà tí mo fẹ́ lọ sí hospital ni. Mi ní lóyún, ọ̀rọ̀ yóò ní dóyún.
Ṣé bóbìnrin ni ẹ́? Mo dẹ̀ ń sọ pé ká ní mo jẹ́ kó lọ sí hospital, ṣó wá fẹ́ lọ mú díẹ̀ lókùn mọ́lẹ̀ ni? Obìnrin ní ẹ̀nà kò yẹ kí òun náà jẹ́ kó yún ẹ̀ dúró. Ó yẹ kó mọ nǹkan tó yẹ kó ṣe, tó yẹ kó ṣe after the incident yẹn ṣẹlẹ̀, àti tó yẹ kó mọ̀ pé òun ovulate ní period yẹn.
Mo lè sọ fún ẹ, mo náwọn òbí mi sọ pé tí mo bá ti lóyún kí n má ṣe. Pé ó lè la ẹ̀mí lọ, mo lè kú.
Why tó daft náà Mide? O foolish now. O foolish gidi gan ni o. Because mi mọ reason as obìnrin tó dẹ̀ wá educated tó o mọ difference between kéèyàn abort àti kéèyàn prevent láti lóyún. Ṣé o mọ̀ pé open window ovulate ní time tí nǹkan tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ kàsíkò yé mi? Mi get understand.
Jọ kí ni mo fẹ́ sọ fún Adé?
Tó bá wẹ̀ kó sọ fádé.
Mo fẹ́ sọ fún Adé ẹni tó ti lọ láti jọ tó ṣẹ̀fẹ̀ padà dé láti Àbújá. Ìwọ dẹ̀ ló ń tì mí sí o, ṣe lè ṣe lè fẹ́ fẹ́ ilé ìfẹ́ tọ̀hún. Ìwọ ni o, ìwọ ni, ìwọ ni.
Mídé, ṣé o gbádùn báyìí? Ṣé ṣàlàfíà tayọ̀ fún ìwọ gẹ́ yìí? Kò ẹni sá, kí ló dé tó wà lẹ́jì mi? Kí ló dé tó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di victim? Wípé mo sọ fẹ́ pé kó máa gbowó lọ́wọ́ èèyàn kó máa fi tún rẹ̀ ṣe, ó ní mo ti ṣe nǹkan tí ò dáa. Àti pé my dear, mi ò lè máa bọ́ ẹ kí máa bóyún ní kò lè work.
Ibo ló fẹ́ kí n lọ sí?
Ibi orí kò lọ. Bẹ̀rẹ̀ láti ibì kan. Tó bá jẹ́ abẹ́ bíríìjì Ìdúmọ̀tà ló fẹ́ lọ. Bó dẹ̀ jẹ́ abẹ́ bíríìjì Mọ́kọ́lá ń Bàdàn. Bẹ̀rẹ̀ láti ibì kan.
Èmi máa ní.
Ta ni ẹ́? Ta ni ẹ́? Kí ló já mọ́? Ṣé gbogbo nǹkan tí mo sọ yìí kò gbà mí lẹ́nu ni? Olóore ni mo jẹ́ sí ẹ. Mo dẹ̀ sọ pé kò ṣe bí kí n ṣoore fún ẹ mọ́. Torí pé ó ti fojú olóore gúngi. Ó dẹ̀ nawọ́ sí àyè òfò sáyà. Mi dé stop ẹ̀ náà, ká ìgbọ́ kúrò láyà yẹn, ó ń múnú bí mi náà. Ta ni ẹ̀ náà? Kí ni ẹ gan-an?
Ó irritate mi, mo fẹ́ ní 30 no jẹ́ mẹ́ fún 1 hour kún kí n rántí gbogbo ìgbà tí o ti múnú mi dùn. Mo fẹ́ ní 1 hour 30 minutes kẹ́rù ẹ̀ kó jáde kúrò ní ló mọ̀ mi ò máa embarrass ẹ o.
Èmi máa ní.
Jáde. Tí ó bá dẹ̀ rújú fẹ́ tó bá bímọ tán gbé sínú carton tó gbé síwájú orphanage o, kò kọ lẹ́tà, "Dear son or dear daughter, I'm sorry, I will come back after 18 years." Mi ò mọ̀ jọgbẹ́rù ẹ̀. Má yẹ kí n stress, má yẹ kí n kiri, mo máa embarrass ẹ o. Mi dé ọlọ́ọ̀ máa embarrass ẹ o. Kẹ́rù ẹ̀ kó jáde kúrò nínú mo fẹ́ 30 1 hour 30 minutes.
Ṣadé. Bí Ṣadé ṣe lé mi jáde nìyẹn.
Níwọ̀. Níwọ̀. Tí mo tún jẹ́ wípé gbogbo èrò ọkàn mi bí mo ṣe wà l'Ábùjá, gbogbo nǹkan tí mò ń plan pátápátá, òun ni bí mo ṣe máa padà wá sí bíbá ìwà mú ẹ kó tẹ̀lé mi lọ s'Ábùjá. Nísìnyí tọ́lọ́run dẹ̀ ti gbàdúrà mi díẹ̀. Àṣé wọ́n ti wá lóyún fọkùnrin mi. Ó ti lóyún mi dé.
Dáríjì mi. Nítorí tí ẹbí mo ṣe ń parọ́ gbowó lọ́wọ́ ọkùnrin.
Torí tèmi ló ṣe ń parọ́ gbowó lọ́wọ́ ọkùnrin. Ládùúrú gbogbo ìgbà tí mo béèrè lọ́wọ́ ẹ, bí mo ṣe béèrè lọ́wọ́ ẹ tó kàn. Báwo ló ṣe ń rówó? Ibo ló ti ń rówó? Ó máa dá mi lóhùn. Ó ṣàlàyé fún mi. Mo béèrè lọ́wọ́ ẹ lélẹ́rẹ́. Mo sọ dìjà mọ́ ẹ lọ́wọ́. Àmọ́ ò kàn jálẹ̀, ò ṣàlàyé fún mi, ò sọ fún mi. Ṣebí Ṣadé tó wá ba ayé ẹ jẹ́ yìí náà, òun ló ń parọ́ fún mi nígbà yẹn pé òun ló ń fún ẹ ní gbogbo owó tó ń ná fún mi.
Dáríjì mi, mo ti kọ́gbọ́n. Dáríjì mi. Dáríjì mi.
Àbọ̀ kò sí dáríjì kankan. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Àbí kí ló fẹ́ kí n ṣe?
Oh.
Ṣé kí n fẹ́ ẹ pẹ̀lú oyún tó wà nù ẹ?
Oh.
I can't. I can't marry you. Mi ò lè fẹ́.
Adéjọ́, Adéjọ́, Adé, Adéjọ́, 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 ṣàánú mi, ṣàánú mi, Adéjọ́, Adéjọ́. Àṣé kò dáa kí èèyàn máa fi nǹkan téèyàn ò ní jẹrun mú. Kò dáa kí èèyàn máa parọ́ gbáwó lọ́wọ́ ọkùnrin. Mo dẹ̀ gbà kí ọ̀rẹ́ tì mí títí títí tó fi tì mí pa. Kò má dá kéèyàn má lè dánú ẹ̀ rò ó. Ẹ wo bí tí a lè dánú rò tó tì mí dé.
Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan ó lè fàbí sínú ayé ẹni lọ́jọ́ kan. Ire ibi wọ́n jọ rìn papọ̀ ní ire ibi òwe. Ìkọjá yé, ìkọjá yé, ìkọjá yé. Ẹni ta ní kò ṣoore tó ṣoore. Oore ń bẹ nínú ẹ tẹ́lẹ̀ ní láti ṣe. Ẹni ta ní kò ṣe ká tó ṣe ká